Ọba dáa, wọn ní fi wá ṣàwátì ń bẹ̀. Ẹ̀yin lẹ ló lè dáa o. Àti ìdórí rédíò àbí? Mo ní àǹfààní láti travel díẹ̀ nígbà tí ogun ìjọba àná bẹ̀rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Mo lọ Ghana, mo lọ sí nígbà tí wọ́n plug àwọn nǹkan kan sí mi láà tó lè má jẹ́ mi ogún. Mo lọ sí Dubai, mo lọ flush system mi. Mo tún lọ sí àwọn orílẹ̀-èdè míì. Mo wá conclude pé ẹ má bá mi jiyàn, ẹ má gba tí mo sọ o. Mo conclude lẹ́mìí mi pé Nàìjíríà ò lè dà mọ́. Mo ṣèwádìí nípa Dubai wípé kí ló dé tí Dubai rí báyìí. Kíní kan bẹ bíi gold ni wọ́n ṣe báyìí. Gold ni ó ga bí òpó náà, ó dẹ̀ fẹ̀ báyìí délẹ̀. Wọ́n ní pure gold ní raw gold. Ìrẹ́ nìkan kọ́ lọ sá nìkan pé òun fẹ́ yọ gold ara rẹ̀. Iná tí Ṣèyí Mákindé máa ṣe ní December permanent níná yẹn wà ní Dubai, permanent. Bó ṣe Ghana lẹ́lẹ́bẹ̀ẹ́ lẹ́ lọ, tẹ́ ẹ bá ti gun bàálù, tó bá ṣe pòrú lẹ fẹ́ land, ẹ ti mọ̀ wípé ìlú tó létò lẹ fẹ́ land sí. Bó jẹ́ Nàìjíríà lẹ fẹ́ dé lóru, ẹ mọ̀ pé tiyín bá yín. Mo lọ sí museum Dubai, mo rí ibi tí wọ́n kọ́ sí níbẹ̀ nígbà tí Ọbásanjọ́ ń ṣe ààrẹ lọ́wọ́, tí Dubai fẹ́ yáwó lọ́wọ́ Nàìjíríà, tí Ọbásanjọ́ sọ wípé ṣé nǹkan rẹ̀ lè ti aṣálẹ̀ jáde, ìyẹn Dubai. Òkun tí ń bẹ ní Dubai artificial ni. But most of them, their properties tí wọ́n ní Dubai artificial ni. Kò sí ọrọ̀ ajé ní Dubai. Àwọn tó jẹ olórí Dubai wá jókòó pé àwọn fẹ́ kí gbogbo ibi tó ti ní ọrọ̀ ajé yẹn máa kó ọrọ̀ ajé wọn wá Dubai. Olórí Dubai tó ṣẹ̀ṣẹ̀ kú, ẹkún ni ọmọ ìlú yẹn ń sun, wọ́n ń sun ẹkún genuinely. Ah, àgbàlagbà ọmọdé dúró, ẹ lọ jókòó. Tí bá ti ń pè yín, ẹ mọ́ra yín, ẹ mọ́ jáde kọ̀ọ̀kan, ẹ dákun, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, ẹ má bínú. Wọ́n ń sun ẹkún genuinely nítorí pé máa yẹn ní vision kó tó di olórí Dubai. Àwọn olórí Nàìjíríà kò kí ń ní vision, mission ni wọ́n máa ń ní láti débẹ̀. Wọn kì í ní vision láti ṣe nǹkan re, wọn èé láfojúsùn tí wọ́n ṣe. Ẹbí Àtíkù kẹ́ ní vision wo ló ní fún wa? Ẹbí Peter Obi, ẹbí mi lọ́kàn. Vision tèmi lọ́kàn ní òun náà ni pé òun lọ́sàá kàn, òun sá ti tẹ̀lé èèyàn kan rí tó ti débẹ̀ sóde àfọ̀ ìtọ́nù ẹ̀ ní. Vision tó ní ni pé Yorùbá ni, torí pé òun ti jẹ́ Yorùbá yẹn, òun lọ́kàn, òun ló dáa fún jùnú Yorùbá, òun ló ríran jù, òun ló ní làákàyè jùnú Yorùbá. You don't ask him anything. Òun lọ́kàn náà sá ni vision rẹ̀. Vision tí Buhari tí Àtíkù ní ni pé nítorí pé ó jẹ́ Fúlàní tí wọ́n lè ṣe tó wù wọ́n, tí wọ́n já Haúsá, àwọn náà wọ́n ṣàgbọ́dọ̀ máa rúlu wa lọ. Vision rẹ̀ nú o, kò ní nǹkan kan jù bá ń lọ. Unifier tí ọ̀rẹ́gbẹ́ rẹ̀ unify. Àti ìdórí rédíò, ṣùgbọ́n a wà lórí tẹlifíṣàn ẹ̀, wọ́n ò rí wò lórí StarTimes wa. Vision tí wọ́n ní nìyẹn. Vision tí Peter Obi ní òun náà ni pé Ìgbò ò ṣe é rí, àwọn náà fẹ́ ṣe é. Òun náà ṣáà ṣe é, òun ṣáà yọ̀ǹgì. Àwọn ọ̀dọ́ wọn tí ọ̀dà kan mọ̀ sáà ń tẹ̀ lóhùn. Ẹ tí ì rí ẹnìkankan nu wọn Tó ní vision ipò tí Nàìjíríà wà yìí, Nàìjíríà tó ti ṣubú yìí, Nàìjíríà tó ti sàárẹ̀ yìí, Nàìjíríà tó ti kú yìí, Nàìjíríà tó ti jẹrà yìí, Nàìjíríà tó ti dàrú already, bó làwọn ò ṣe tún ṣe? Nàìjíríà ti dàrú. Nigeria is dead. It takes the miracle from God to resuscitate Nigeria. Sẹ́fà ó ti ju náírà lọ. Sẹ́fà tó ẹgbẹ́ tí wọ́n bá dákan 1 million sẹ́fà, àmọ́ rẹ́rìn ni. Ok, Buhari ti bá yín sí ọ̀nà o, ẹ lọ́ mọ́ kó mọ́tò wá láti Kútọ́nù o, bóyá pé yín. Ìgbọ́ jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ru náírà lérí nì kẹ́ ẹ tó gba sẹ́fà kan. So what are we saying? Àròkọ̀ kó wọlé mọ́ láti Kútọ́nù, àti lọ kó rẹ̀ sì wá rùn òde kó wá mọ́ nítorí pé ó tiẹ̀ ti wá wọ́n ju ti bí gan lọ. Buhari sì lóun ó tún ṣe ńgbà tí ó wọlé. Now, ẹ̀yin tẹ́ wá wà níbi tẹ́ fẹ́ Nàìjíríà ọ̀dà, ìbéèrè tí mo fẹ́ bi ẹ̀yin tẹ́ dìde rèé: kí lẹ rò pé ẹni tí ó ṣàárẹ̀, tẹ́ ẹ bá tiẹ̀ láǹfààní tẹ́ ẹ dàrẹ́, abẹ́ láǹfààní láti advice ààrẹ pẹ̀lú pò tá a wà yìí, kí lẹ rò pa á lè ṣe tó lè tún Nàìjíríà ṣe? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín.
Mo kí alága wa, mo sì kí gbogbo àwọn aráàlú. Orúkọ mi ní Abdulwasiu, orúkọ mi ní Abdulwasiu Ajínikírun. Gẹ́gẹ́ bí Alhaji ṣe béèrè, kọ́lọ́hún jẹ́ kí ẹ pẹ́ fún wa. Sẹ́rí tí ìlú yìí ọba dáa, inú mi ṣẹ̀ṣẹ̀ dùn lónìí pé ìlú yìí ó dáa ni, torí pé lóṣù tí mo wá, lóṣù tó kọjá tí mo wá, èmi náà dúró lérí pé ìlú yìí ò lè dáa ni. Ṣùgbọ́n lónìí inú mi dùn pé ìlú yìí ó dáa. Kí n tó wá dé ìbéèrè yín, ní tí mo fi sọ pé ní ìlú yìí ó dáa ni pé ní oṣù tó kọjá, gbogbo wa òun la náwó pé a máa fún lu ilé pé àtàwọn tí ń darí wa ni. Ṣùgbọ́n lónìí inú mi dùn pé gbogbo wa la wá sọ pé yóò dáa, yóò dáa, yóò dáa. Ó fi hàn pé yóò dáa, torí pé kí ni? Àwọn olórí wa ṣe àbòsí wa. Ọlọ́run sì ṣàlàyé yìí pé ẹni bá ṣe àbòsí ń padà lẹ́yìn ẹ̀, ń padà sẹ́yìn àwọn tí wọ́n ṣàbòsí wọn. Àwọn tí wọ́n ṣàbòsí wọn o, gbogbo tí wọ́n bá wá wí ìwà máa sọ̀dàsẹ̀ lérí àwọn tí wọ́n sọ lé lórí. Èyí tí àwa ń sọ nísìnyí, tá a wá ń ṣàdúrà fún wọn yìí, tá a bá ti ń sọ yìí pé kọ́lọ́run bá wa yí wọn padà, Ọlọ́run lágbára láti pàṣẹ fún àṣetánì láti yí padà. Ká tó wá sọ pé àwọn olórí wa, tó ráwọn olórí wa ti bàjẹ́.
Àwọn gan la Ṣètánì.
Àwọn àti ẹgẹ́ burú jà Ṣètánì lọ.
Wọ́n burú ju Ṣètánì lọ.
Ká wá sọ pé kọ́lọ́run bá wa yí ẹ padà, Ọlọ́run lágbára láti yí wọn padà. Tá a bá wá tẹ́ bá fẹ́ yí padà, ìtẹ́mi wá rò pé wọ́n ó ṣèrè o. Àwọn tí wọ́n fẹ́ wọlé nísìn, tí wọ́n bá dé ibi tí wọ́n lọ, ẹ rí i pé kò sí kankan tó ní àfojúsùn kankan láti tún ṣe. Àmọ́ tí wọ́n bá débẹ̀, à nǹkan tí wọ́n lè ṣe, èmi máa sọ kinní kan pé ẹni tí ó tó Nàìjíríà ṣe yóò ṣe tán láti má lo ọdún, yóò ní lọ́kàn pé ìní lọ́dún 4 pé tí wọ́n yọ mi.
Ṣùgbọ́n iye ọdún tí ń bá lòun ẹ gbádùn mi.
Wọ́n gbádùn mi. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó ṣeé ṣe gan kí n tiẹ̀ má lò tán kí wọ́n fi pa mí, ṣùgbọ́n wọn bá ti ń wọ́n lò tí wọ́n pa mí, wọ́n mọ̀ pé mo ṣe nǹkan ní Nàìjíríà. Kí ni wọ́n wà sí?
Ń kọ ìtàn.
Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ ṣe ó ní pé ẹ rí i pé bíìlì tí wọ́n máa gbé lọ sílé ìgbìmọ̀ asòfin, káwọn asòfin ó fẹ́ tó yẹ̀ wò kí wọ́n tó fọwọ́ sí i, ààrẹ ní ọ̀kọ̀ọ̀kọ̀ kọ́ tí ó gbé lọ síwájú wọn, wọ́n wà fọwọ́ sí i.
Ó fi hàn pé bá a ṣe tún Nàìjíríà ṣe náà, ààrẹ náà ni ó rò pé mo fẹ́ tún sí. Ẹ rí i pé ńgbà tí ìkàndé Ọ̀yọ́ State tó lòun fẹ́ tún sí, ẹ rí i wípé fúnra ẹ̀ ní gbé nǹkan lọ sólé ìgbìmọ̀ aṣòfin pé ẹ bá ń fọwọ́ sílẹ̀, wọ́n sì ń fọwọ́ sí sì ń yí padà. Ọ ààrẹ náà, ààrẹ tó bọ́ wá débẹ̀ ń yóò wà àkọ́kọ́ gbé bíìlì tara tiẹ̀ gan lọ. Àkọ́kọ́ ni pé òun fẹ́ kẹ́ ẹ bóun ṣòfin, ẹnìkan ó so bó ti wulẹ̀ kọ́ máa ṣe tó kọ́ gbọ́dọ̀ jọdún 4 lọ. Ẹlẹ́ẹ̀kejì ó ní wípé tẹ́ ẹ bá ti wá bóun ṣe, gbogbo ẹni tí ó lo ọdún 4 ó ti mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́, ó fẹ́ tó Nàìjíríà sí. Bí nǹkan ẹyọ kan sí méjì lọ́ba sọ kó tó dé pé òun ó ṣe o tí Nàìjíríà ó fi ṣe é ṣe, ọ gbọ́dọ̀ sọ ohun tí è ṣe. Ẹ bá mi ṣòfin, tó bá ti kọ̀ tí ò ṣe é, kọlẹ̀ wọn gbére. Ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹ ṣeun. Ẹlẹ́ẹ̀kẹta, ohun tó bá fẹ́ ṣeun, a rí i pé kò sí owó tí e ṣe. Bá a bá fẹ́ wò pa àti jẹ gbèsè tẹ́lẹ̀, yóò tó lọ jẹ gbèsè sí ni. Níbo ni ó ti wá rí san? Ẹ rí i pé now wọ́n là ń pa 8 trillion, 9 trillion naira ńlá ń pa, a sì ń san owó èlé orí owó tá a yá, à ń san 8 trillion naira, ó kù 1 trillion, torí tí wọ́n fi ń lọ yáwó nù. Wọ́n wá ń yá owó yẹn, wọ́n tún wá ń pín láàrin ara wọn. Àwọn ni wọ́n ń pín? Wọ́n ń pín níbi pé
Àwọn aráàlú.
Àwọn aráàlú kọ̀, wọn ò fún wa, wọ́n fìyà jẹ wá ni, ara wọn ni wọ́n ń pín.
Bàbá sábà wọn náà ń bẹ̀, àṣà ń bá wọn san ń bẹ̀.
Ah, ìta wa san ọ̀dà, ẹ̀wọ̀jọ́ àti fẹsẹ̀ rìn, ẹ̀wọ̀n tó ju wáríà tó débì lónìí, èyí ọ̀dà tọ́ ẹ̀ tí ó wàá ṣe dáhùn yóò wá wò pé nǹkan tó ṣẹlẹ̀ pé owó àtẹ̀gbàdégbà tá à ń ná yìí, afẹ́ fi máa tó nǹkan ṣe ni. Ẹ lọ ṣòfin. Àkọ́kọ́, òfin déédéé ṣe pàtàkì lọ́dọ̀ olórí.
Déédéé.
Ìlú tí wọn ò bá ti ṣe ìlú yẹn, Ọlọ́run tó jẹ ọ̀dà. Ìdí tí ohun tí ó fi fẹ̀mí ara ẹ̀ lẹ́ni o.
Láíláí.
Yóò wà gbé.
Láíláí.
Yes, sir.
A lè ṣe déédéé Nàìjíríà.
Ah, Ọlọ́run dákun jẹ́ àlè ṣe ni.
A lè
A ní kí a ṣàdúà ní bàbá. Tá a bá ti ṣàdúà, Ọlọ́run ó fún wa ṣe.
Bó la ṣe á ṣe déédéé?
Torí wípé ẹ̀yin gángan fúnra yín olóríire ní Ọlọ́run jẹ́ àárín pẹ́ lára.
Déédéé, ṣé àwọn tó wà ń jọba lè gbà kí Haúsá mú nǹkan kan náà, kí Yorùbá mú nǹkan kan náà?
Ibi mo lọ gan nìyẹn, ẹsìn bàbá. Ibi tí mo lọ, ẹ jẹ́ ń délẹ̀ bàbá. Ibi tí mo lọ nu, yóò wá gbé òfin kan lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin pé ó yẹ ẹ fi ọwọ́ sí eléyìí. Ọlọ́run ló pín nǹkan rẹ̀ sí mẹ́ta, ó sì fodò pín sí mẹ́ta. Ó mọ̀ pé Haúsá Fúlàní okùn ọ̀pọ̀ sọ̀kẹ́rọ̀ kan, Ìjẹ̀bú àti Ìbàdàn okùn ọ̀pọ̀ sígbà kan, àwọn Yíbò àtàwọn Yẹ́mẹ́rẹ́ kankan okùn ọ̀pọ̀ síbì kan. Ok, ẹ wá fún Yíbò ní ti ń jẹ́ Yíbò àti gbogbo tí ẹ bá rí wọn jẹ́, ẹ fún state 7, ẹ fún senator 21. Ẹ mú Haúsá bá ti wulẹ̀ wọ́n pọ̀ tó, ẹ sọ di state 7, ẹ fún ní senator 21. Ẹ mú Yorùbá bó ti wulẹ̀ ọ̀pọ̀ tó, ẹ fún state 7, ẹ fún senator 21. Ẹ wá pa gbogbo tí jẹ́ rep rẹ̀, kò sí rep mọ́. Gbogbo owó tí wọ́n ń ná yẹn, gbogbo owó tí wọ́n ń ná yẹn, ẹ rí i pé àwọn tí wọ́n ń ná lẹ ti parẹ́ wọn. A wà rí owó tá a bá lọ yáwó tá a fi ṣe refinery, tá a bá wá parí refinery tán, owó tí a wá fi parẹ́ ẹ̀pù rẹ̀, tá a fi pa àwọn senator rẹ̀, a wà mú owó yẹn, a fi wá san gbèsè tá a jẹ, a wà láǹfààní àti rí refinery, a wà kásẹ̀ pọ̀ nírò subsidy, a wà máa pọn epo wa, àwọn máa lò lọ́fẹ̀ẹ́, a máa tà fáwọn tá a tà fún. Ìrọ̀rùn ó wà dé bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹ pàtẹ́wọ́ ni. Mo ní ìbéèrè kan kẹ́ ẹ tó lọ. Ẹ̀yin tí ẹ fẹ́ ṣe gbogbo ohun tẹ́ ẹ sọ yìí, ààrẹ lẹ́jẹ̀ àbí?
Yes sir. Ààrẹ ni sir.
Tọ́ kò lè ṣe kí ni?
Ó lè wọ́ọ̀kì tí a bá sọ fún Ọlọ́run. Ṣé bí gbogbo wa là ń béèrè oore lọ́dọ̀ Ọlọ́run, tọ́lọ́run sì ń ṣe é fún wa.
Ọlọ́run lè ṣe ti àwa rò pé ò lè ṣẹlẹ̀. Ọlọ́run ṣe kí ló dé tí gbogbo wa ṣe lọ́hùn? Ṣé gbogbo wa la gbọ́ lọ́hùn gbọ́? Kí lọ́lọ́run ò lè ṣe? Ṣé ẹ̀ẹ́dọ́lọ́ mọ̀mọ́ ni? Èyí tá a kọ́kọ́ sọ fún yín ni pé ẹ fara rí, ẹ fa ààrẹ tó fẹ́ ṣe, ẹ fà fọlọ́hún, kó náà wá ṣe tán kú, kó sì ṣe tán láti kú ń bẹ̀, kó wá ṣèwọ̀nba tó lè ṣe, kó kú ń bẹ̀, kẹwàá òbí ó ṣe é ṣe bí ó ti ṣe é ṣe.
Ok, mo fẹ́ bi yín sà.
Yes sir.
Nínú àwọn tí ó fẹ́ ṣe ààrẹ yìí lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà, èwo ló jẹ́ iṣẹ́ àṣelàágùn àpò rẹ̀ lọ́sọdọ̀ olówó tó fẹ́ fi?
Yes sir. Yes sir. Kò sí, kò sí o, kò sí.
Nínú wọn, èwo ni yóò yọ idà kóun fẹ́ fi gé oníjẹkújẹ tí ò ní géra rẹ̀ mọ́?
Kò sí. Iná la fi sọ pé yóò ṣe tán kú, yóò ṣe tán láti kú òǹbẹ.
Inú àwọn tí ó fẹ́, ẹmọye tí ń gba fọ́ọ̀mù o.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹmọye tí wọ́n ń ná láti fi dìbò.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn tí wọ́n ń kówó jẹ lọ́wọ́, tí subsidy owó epo Nàìjíríà ń bẹ lápò wọn, tí owó tá a yá yẹn tó yẹ pé lórí ẹ̀ làwọn ti ń géènì.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Báwa ṣe jókòó báyìí, àwọn ń ṣèpàdé lọ́wọ́.
Sà. Bẹ́ẹ̀ ni sà.
Kí ni ó jẹ́ kóòtù wọn?
Ẹ ṣeun.
Àwọn tó yẹ pé nìkan wọ́n ń kó ṣúgà wọlé.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń sọ̀rọ̀ lọ́wọ́ iye tí wọ́n ó gbé fún tí è wọlé, support tí wọ́n ó fún àti bí ò ṣe ní gbé kọjá àwọn nìkan wọ́n ń support ṣúgà yẹn kúrò lọ́dọ̀ wọn tó bá wọlé tán.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn èèyàn gidi tó lérò gidi, irinṣẹ́ tí ó gbé wọn débẹ̀ sáà ni.
Bẹ́ẹ̀ ni sà. Àní ẹ wá wò, ṣé ẹ rí àwọn èèyàn burúkú tí wọ́n ń darí wa ń mo sọ ní oṣù tó kọjá, ṣé ẹ rí àwa èèyàn dáadáa, torí ìlè pera mi léèyàn burúkú tó ti yé àwa èèyàn dáadáa gẹ́gẹ́ bí bàbá wa aláàánú Oríyọmí Hamzat, wọ́n ń sá fóṣèlú, wọn ò lè lọ bẹ́ẹ̀, wọ́n ń bẹ̀rù kókó àwọn ọmọ bàjẹ́. Tá a bá wá fi wèrè lẹ̀ fún òkú ìyá ẹ̀ sí òní ṣe rádaràda. Ẹlẹ́ẹ̀kejì ni pé bí tí ó sì jẹ́ wọn lè débẹ̀ rèé o, wọn ò ní owó tí wọ́n nà débẹ̀ o. Àwọn tí wọ́n kówó jẹ yìí ẹ̀ náà lọ́lọ́run ó lò débẹ̀, ṣùgbọ́n àyípadà wà lọ́dọ̀ Ọlọ́run. Tí ó bá sọ yí pé kí àyípadà ò dé lónìí, sónítàn kan máa ṣe yóò ti ṣe tán. Mo fẹ́ mú imú àrántí, ẹ rí i pé ńgbà tí Múrítàlá tó débẹ̀, ó ní èmi gángan fúnra mi o, èmi náà kó owó ìjẹun, èmi náà sì kọ́ lé mo ṣe gbẹ, àmọ́ tí mo kó òun rè, ilé tí mo fi kọ́ òun rè, gbogbo mínísírì pátápátá ẹ tó bá tó bẹ́ẹ̀ kọ́mọ kówó lẹ̀, gbogbo alùpùpù kówó lẹ̀ ni o. Yar'Adua débẹ̀, ọba epo ní 70 naira. Èmi Yar'Adua, èmi ò lè tepo 70 naira, ẹ dá padà 65 naira. Àwọn méjèèjì tá a ní lórí rèé, síbẹ̀síbẹ̀ wọ́n fi ẹ̀mí ara wọn sílẹ̀ ni. Sotiye ẹni tí àwọn tí ń bẹ, àwọn tí ń pariwo pé àwọn fẹ́ débẹ̀, àwọn fẹ́ débẹ̀ yìí, èyí bàbá wa sọdà báwọn kò lè yí Nàìjíríà yìí padà. Nàìjíríà ti wọ́ọ̀sì kọjá ntí agbára èèyàn ká, agbára Ọlọ́run nìkan ló ká.
Lẹ́yìn tí Lẹ́yìn tí Múrítàlá fẹ̀mí ara ẹ̀ lélẹ̀ tó ṣe wọ̀n tó fẹ́ tún ṣe.
Yes sir. Yes, sir. Yes sir.
Ìgbà tó kú òun bẹ̀ tán kọ́?
Wọ́n bàjẹ́.
Ẹ ṣeun.
Yes sir.
Ìgbà Yar'Adua ṣe tiẹ̀, ìgbà kú òun bẹ̀ tán kọ́?
Wọ́n bàjẹ́, wọ́n bàjẹ́.
Ẹ gbé microphone rẹ̀.
Yes sir, bàbá.
Next from this side. Ah, ẹ ti dé, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ lọ jókòó tira yín. Adéolú Gift, lọ jókòó tì, lọ jókòó tì. Ẹ man of God, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ lọ jókòó tira yín bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ pé ẹ mọ̀ wojú yín lọ́ọ̀kan báyìí, ẹ mọ̀ mú yín simultaneously ni. Ta ni, ta ló máa kọ́ dìde ń bí sà? Ẹ ti dìde, ọ̀ya.
Orúkọ mi ni Adéwálé Àníbàbà látẹ̀gbẹ́dá. Mo wà ní ward 11, unit 14 ní ward 11, side Ògbèrè, community Ògbèrè, Ìdí Ọ̀sán.
Ohun tí a ní láti kọ́kọ́ ṣe ni pé we need total restructuring.
Total restructuring.
A ṣe àtúntò orílẹ̀-èdè yìí, torí pé tí a bá ṣe àtúntò, nǹkan ò ní lọ. A sọ ìjọba di ẹlẹ́kùnjẹkùn, kálukú ọmọ control resources rẹ̀, because mi ò personally, tèmi, voters card mi nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹgbẹ́ sẹ́nu, ẹgbẹ́ sẹ́nu.
So voters card mi ní mi tí rí president kankan tó ti improve fún mi láti mọ̀ pé bẹ́ẹ̀ máa dìbò.
Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, yálà Òbí ni o, wọ́n kàn pariwo lásán ni, àwa lọ́kàn, àwa lọ́kàn. Kò sí meaningful things tí wọ́n lè fi transform life ọmọnìyàn. Ṣùgbọ́n tọ́lọ́run bá bá a ṣe, kó tó di next year, tá a bá rí èèyàn tó bá sọ̀rọ̀ nípa total restructuring, tá a restructure orílẹ̀-èdè yìí, tá a sọ ìjọba di ẹlẹ́kùnjẹkùn, gẹ́gẹ́ bí àpẹẹrẹ, federal rep, owó tí wọ́n ń gbà lóṣù going to ₦40 million ni, láìsẹ́ láìsàbọ̀. Bẹ́ẹ̀ ni àwọn senator, over 30 million wọ́n gbà lóṣù. Wọ́n lọ sí ẹni tí ò bá lówó kò lè di councillor àdúgbò gan.
Kò lè dá o.
Because kó o tó di councillor àdúgbò, o ò ní less than ₦5 million lọ́wọ́. Ọ̀rẹ́ mi tó jẹ́ councillor ward 11 ní ẹgbẹ́ local government, owó tó ná, bó ṣe ẹgbẹ́ inú ẹgbẹ́ tó ìjọba yẹn lọ́wọ́, kò ní less than 3 million to ₦4 million. So nítorí ìdí eléyìí, tí afẹ́fẹ́ ìyípadà rere, á ṣe àtúntò tó tàrí sọ̀jẹ́rí. Òfin tí wọ́n ń lò ọdún 1999, òfin tí wọ́n gbélé wa lórí ni látọwọ́ Absalam, òfin tí ò ṣe control ni, òfin tí wọ́n jọba lé wa lórí ni. Á mú òfin tá a dáná sun, tá a wàá ṣe ìbẹ̀rẹ̀ ọ̀tún, ìgbọ̀ ọ̀tún, tá a pèsè òfin tuntun tá a máa lò. Àkọ́kọ́ nínú òfin yìí ni pé ẹnikẹ́ni tí ó bá di president orílẹ̀ Nàìjíríà, ọmọ rẹ̀, ìyàwó rẹ̀, ẹbí rẹ̀, òṣìṣẹ́ ìjọba, wọ́n gbọ́dọ̀ lọ school táwọn ọmọ tiwa ń lọ. Ok, nígbà tí ọmọ ààrẹ bá ń lọ school ní US, ASUU lọ strike, tó bá kọ́ ọmọ wọn ń lọ school táwọn ọmọ tiwa ń lọ ni, ìlú ò lè rí báyìí náà. So
Ẹ bá ń pàtẹ́wọ́ fọkùnrin yìí.
Ẹlẹ́ẹ̀kejì bẹ́ẹ̀, bí ìlú yóò bá da nǹkan, ẹlẹ́ẹ̀kejì ni pé ẹnikẹ́ni tí yóò bá di ààrẹ orílẹ̀-èdè, ẹni tó wà ní òfin ni pé ilé ìwòsàn tí àwọn ọmọ tí wá ti ń gba ìwòsàn làwọn náà lọ́gbẹ̀ẹ́ láti primary health care wa pẹ̀lú ibẹ̀ làwọn náà láti gbọ́n gbà yóò wà ní òfin, àti gómìnà o, àti president o, àti house of rep, if kò tí mo ṣe ìjọba, wọ́n mọ̀ gba ìwòsàn ní abẹ́lé tí wọ́n ní máa lọ òkè òkun mọ́. So tá a bá sì lè ṣe àwọn kan wọ̀nyí àti gbogbo tó mọ̀ kọ́ ọ̀rì parasata, tá a ṣe àtúntò àti àgbérò rẹ̀, in fact, mo believe pé ìlú yìí ó ń bọ̀ wá dáa.
But presently, Àtíkù, Bàbá Tinubu, Peter Obi,
Yes, sir.
Kwankwaso,
Yes, sir.
Sowore,
Yes.
Kọ́lá Abíọ́lá, Al-Mustapha tí ó pa ìyàwó Abíọ́lá. Al-Mustapha náà mọ̀ contest fún ààrẹ. Ah, Nàìjíríà. Ok, nínú gbogbo àwọn tí a sọ yẹn sà, tá a lérò wípé ó lè ṣe tẹ́ ẹ sọ yìí, tó lè ṣe?
Yes, sir. Ẹnìkan tí mo rí kó lè ṣe, tí mo ti ń gbọ́ náà ọ̀rọ̀ rẹ̀, kò tí mo lè manage, kò ju Peter Obi lọ, because of pé ó jẹ́ ó young, ó nímọ̀ ọpọlọ, ṣùgbọ́n mo ti ń gbọ́ ní ìṣesí ọ̀rọ̀ rẹ̀ pé ó lè ṣe. Ẹnìkan tí mò ń fi mo at least tó ti ní 30% out of 100%, ṣùgbọ́n àwọn yòókù kò sí nǹkan kan lọ́pọ̀lọpọ̀ tẹ́lẹ̀ over mi. Mi rí anything lọ́pọlọ wọn. Ọkọ̀ kan mi, ọkàn wọn kàn máa ń pariwo kí lọ́kàn kìí ṣe tó kàn. Ok, hello, our present situation in Nigeria nísìn, epo wọn, epo tó wọ̀n yìí, nítorí ká máa gbọ́ ni pé tí n bá débẹ̀, kí ni màá lọ ṣe tí epo òfin ní wọ́n mọ́? Ní tí mo fẹ́ máa gbọ́ nìyẹn. Ṣùgbọ́n ariwo wọn ń pa, ariwo wọn mọ búra wọn, wọn ń pa kó máa búṣe ara wọn. So to me personally, mo rí Peter Obi gẹ́gẹ́ bí option tèmi personally, but it's not okay 30% ṣá tí mo fi pé ó lè ṣe pẹ̀lú tí mò ń gbọ́ lọ rẹ̀. Is a very sound and responsible and credible person. So tí mo fi pé in fact is a better thing for us. Ṣùgbọ́n àwọn yòókù, zero ni wọ́n lọ́dọ̀ tèmi.
Ok, ẹ dẹ̀ rí Peter Obi bíi contestant àbí bíi contender àbí pretender? Because èmi rí Peter Obi bí ẹni tí already tẹ́lẹ̀ tó yẹ pé àwọn èèyàn wọn sọ ń di nǹkan mọ́ lọ. Èmi rí Peter Obi bí ẹni tí ò fẹ́ ṣe president rẹ̀ bọ̀ ìbéèrè yẹn ṣe wá pọ̀. Ah, èmi náà wọ́n tẹ̀lé ọ̀dà, mo ti ṣe náà nu o, mo ti ṣe náà nu o. Èmi rò bẹ́ẹ̀ ni o, because PDP ló ti kú o, nítorí pé ó ti ń wo pé n tó ṣẹlẹ̀ sí Wike yẹn yóò ṣẹlẹ̀ sóhun, ló fi jáde kúrò ńbẹ̀, ló fi mú ẹgbẹ́ kan bọ́. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó sì tó wà ń ta báyìí, tá a bá wo age, tá a wo gbogbo ẹ̀, mo rò pé age náà làwọn ọ̀dọ́ wò tí wọ́n fi tẹ̀lé wípé young. Ẹ jẹ́ gbé age yẹn wọ́n tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kogi pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kogi tó náà young tó gbàjọba, kí ló ṣẹlẹ̀?
Exactly.
Àtẹ̀wọ́ mi dà. So we still have a very big job to do, very long way to go. But àwọn tẹ́ ẹ kọ́ tẹ́ ẹ sọ yẹn, I am very very impressed with it. Restructuring ilé ìwé tá à ń lọ kàn náà kọ́ ọmọ wọn máa lọ. Hospital tá à ń lọ kọ́ ọmọ tiwọn káwọn náà máa lọ ọbẹ̀. Orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Adéwálé Anibaba látẹ̀gbẹ́dá ward 11.
Ẹgbẹ́dá ward 11. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí. Ẹgbẹ́ wo lẹ́ ń ṣe? Ẹgbẹ́ òṣèlú wo lẹ́ ń ṣe?
Wẹ́ Accord Party mò ń ṣe.
Accord Party. Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣe jàre. Ẹgbẹ́ wọn ọ̀la rẹ ẹni ẹ wá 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 wá, kí lórúkọ ààrẹ yín?
Christopher Oneme.
Christopher
Oneme, professor ni.
You see now, ẹni ẹlẹ́ni tó yẹ kó wà ní class. Ẹ wọ́n lọ jókòó tí ń jàre. Àwọn gé òní dìbò fún kò jẹ́ wọ́n ń bò. Christopher Oneme. Live a ti wà lórí tẹlifíṣàn wa Àgídìgbò channel 144 lórí StarTime live. Bá a ṣe ń ṣe ń bí bẹ́ẹ̀ ni wọ́n ń wò wá live. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí StarTime Àgídìgbò channel 144, wọ́n á fún yín ní nọ́mbà tẹ́ lè pè wá sí báyìí. Ẹ láǹfààní láti dá sí i láti lé tẹ́ ẹ tí ń wò wá yẹn, kẹ́ ẹ pè kẹ́ ẹ dá sí i live. Ẹ̀yin tẹ́ ẹ ń wò wá lórí tẹlifíṣàn sókàn wá lélẹ́yìí ní iléeṣẹ́ rédíò Àgídìgbò. Now ẹ jẹ́ kí n sọ eléyìí, ẹni tó bá wá fún ẹgbẹ́ òṣèlú kan, ẹ láǹfààní láti sọ dáadáa nípa candidate yẹn o. Ọlọ́run ò bínú sí o. Ẹ sọ dáadáa nípa rẹ̀, ẹ kàn mọ́ sọ ọ̀rọ̀ burúkú sí ẹni tí wọ́n bá jọ ń fà á ni. Àyè wà láti búyàn ń bí, àwọn máa búyàn gan, ṣùgbọ́n gbogbo èbú tá a bá fẹ́ búyàn, ìlú Àgídìgbò là á lù, àní làmọ́lẹ̀. Ẹ rí i pé ńgbà tá a ti ń sọ látẹ̀kọ́ pé ẹnì kó pé ẹ torí pé òun wá látẹ̀yà àbì kan òun lọ́kàn kínní kan, torí pé òun wá látẹ̀yà àbì kan àwọn la gbọ́dọ̀ máa sìn lọ. Tẹ́lẹ̀ pé gbogbo yẹn kì í ṣe pé adáko èèyàn àlámọ́lẹ̀. Ìlú Àgídìgbò yẹn nìkan ẹ máa bá wa lù, ó ti yé wa. Ọ̀ ẹ jẹ́ ń jà yín tán. Ẹ̀yìn ká dọ́wọ́ tẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, gbogbo alamọ tí wọ́n mọ̀ pé wọ́n kò ṣe kinní kan. Ìgbọ̀ ya tá a bẹ̀rẹ̀ sí dà pé dídàpè yẹn gan-an ó tún bá padà fẹ́ẹ̀ yé wa ju tibí gangan lọ. Kéèyàn jọ ní ìbáṣepọ̀, mo ṣe sọ́hun ẹ̀mí yìí ti lọ ọbẹ̀. Ìbáṣepọ̀ tí mo sọ́hun ẹ̀yìn àdàpè náà ní o, ẹ̀mí yìí tún ti lọ ọbẹ̀ báwọn. Èyí tó túmọ̀ sí pé tá a bá da ọ̀rọ̀ pè yóò padà yé wa, ká mọ̀ lámọ́lẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Comrade Fẹ́mi Babalọ́lá, àti mú méjì inú 10, ọ̀yá kí ni ẹ rí sọ sí i.
Mo kí gbogbo ara lé lẹ́ẹ̀kan sí i. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa unicameral legislature.
Wọ́n wò ó pé ọ̀nà wo la fi lè ní, tá fi lè ní solution sí gbogbo àwọn wàhálà tí ó ń dojúkọ wá ní Nàìjíríà. Ẹnìyẹn wá dárúkọ pé instead tá a ṣe ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin méjì, a ṣe mọ́ ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kan, which is unicameral legislature. Fine, fantastic, èmi gan faramọ́. Ṣùgbọ́n bí tí mo ti yà kúrò ní pé wọ́n sọ pé instead wọ́n sọ pé House of Rep, wọ́n láwọn ò fẹ́ House of Rep, wọ́n fẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, wọ́n ní Senate làwọn fẹ́. Ní tí mo fi yà kúrò ńbẹ̀ ni pé senator ò represent wa tọ́, wọ́n kàn lọ jẹ owó, wọ́n kàn lọ gbádùn ni. Àwọn tó represent wa gangan ni rep, àwọn tó wà ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré. Reason ni pé local government kan a máa mú rep wá, especially irú Ìbàdàn bíi ẹ̀pọ̀ dáadáa. Ìbàdàn North nìkan ló mú rep wá. Olúyọ̀lé ẹyọ kan lọ́dọ̀ mi, wọ́n ń pa mẹ́ta pọ̀, wọ́n ń pa mẹ́rin pọ̀, bọ́n bá ṣe tóbi sí.
Ẹsẹ mẹ́rẹ̀ẹ̀rin tẹyọ kan ni èmi ò láì gbogbo nǹkan bẹ́ẹ̀. Ẹ dákun, ṣé gbogbo local government, gbogbo Ọ̀ṣun State, ẹ mọ̀ ìbínú o, sọ́ta kí ẹ lé local government. Ọ̀dà, ẹ máa sọ̀rọ̀ lọ.
So Inú mi dùn.
Wọn mọ̀ pé àwọn èèyàn wá.
So mẹ́rin wà, mẹ́ta wà. Ṣé wá rí bó ṣe jẹ́ mẹ́ta mẹ́rin yẹn, wọ́n ń padà wálé, a lè rí wọn, a lè bi wọ́n léèrè. Bí a ṣe wà níbí, ọ̀pọ̀lọpọ̀ wa ọmọ senator tó ń represent senatorial district, ṣùgbọ́n àwọn tó jẹ́ rep.
Ẹ ṣàìṣe kí náà senator gan lọ ṣe?
Àwọn senator yìí, kí la rán wọn pé kán lọ ṣe? Iṣẹ́ mẹ́ta péré ni. Àkọ́kọ́, wọ́n aṣòfin. Ẹ̀kejì, wọ́n pè kàn ní oversight function. Oversight function ni pé iṣẹ́ tí executive bá ṣe, bóyá wọ́n ń da títì lọ́wọ́ ni o, wọ́n ń ṣe bíríìjì lọ ni o, wọ́n lọ yẹ̀ wò báwo ni iṣẹ́ yẹn ṣe rí. Ẹlẹ́kẹta ni pé appropriation, owó tá a máa ná ní Nàìjíríà, bọ́jẹ̀tì báyìí ni o, àwọn ni wọ́n máa ń gbé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹ̀ wò bọ̀. Gbogbo àmọ̀ pé àgbàlá àwa nǹkan jẹ níjẹ́ mẹ́tẹ̀ẹ̀ta.
Ọ̀dà, ẹ dákun, iṣẹ́ kí náà rep náà lọ sí?
Iṣẹ́ yẹn náà tó làwọn rep náà lọ ṣe. Ìdínú tàbí ní pé tó bá jẹ́ ẹyọ kan bẹ́ẹ̀ ṣe sọ, ó dáa, bọ́tẹ́mí ò fẹ́ senator, torí pé senator kò sí nǹkan kan tán ṣe, á dá wọn mọ̀, but rep á dá wọn mọ̀. Àìmọye ìlú ló ṣe pé one legislative house náà ní tó jẹ́ pẹ̀ unicameral. Irú nǹkan tá a pè fún, tá a bá lè ṣe bẹ́ẹ̀ Nàìjíríà kì bá dáa. But ẹ wá, ìdí tá a ṣe ní bicameral ni pé a pọ̀ ní Nàìjíríà, kó jẹ́ bá lè tó pín ní ló jẹ́ ká ní kejì. Wàláì kò ṣiṣẹ́ tán ṣe ìyẹn bẹ́ẹ̀ yẹn. Then ìgbà tí bàbá yẹn sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ pé ká gbàdúrà, pé tá a bá gbàdúrà Nàìjíríà lè dáa. Ṣẹ́rí, ẹ wo, ẹ jẹ́ kó lórí ọ̀rọ̀ àdúrà. Màá sọ reason. Ní China lónìí, tẹ́ bá débẹ̀, òrìṣà náà máa ń bọ, Buddhism, they are Buddhist society. Wọ́n ó fẹ́ mọ̀ sí ilé tí ò ní ère tí wọ́n ń bá sọ̀rọ̀, wọ́n ń sọ sí chọ́ọ̀chì. Tẹ́ bá dé China, chọ́ọ̀chì kan ló wà ń bẹ̀, Roman Catholic. Tẹ́ bá dé China, mosque ẹyọ kan ló wà ń bẹ̀, the Central Mosque. Tẹ́ bá plan láti ní chọ́ọ̀chì míì, irin machine ló mọ pààyàn, guillotine náà pé wọ́n kàn tìyàn sínú ẹ̀, á dẹ̀ gé yẹn lórí, ó tán, èèyàn parí ìjọba tiẹ̀ nìyẹn. So kò sáàyè ọ̀rọ̀ ẹ̀sìn níbẹ̀ tó fi dé Russia. Yet a lè dá nǹkan kan sí ọ̀dọ̀ wọn láti lọ kó rice wá. Tẹ́ ẹ̀ bá dé Thailand, tẹ́ ẹ̀ dé gbogbo bẹ́ẹ̀ lónìí, ẹ̀ kó rice wá. So what am I saying? Gbogbo ẹjẹ́ lọ gbàdúrà yìí, á ti gbà á, ó kú ká take action. Ó dàbí ọmọ tó fẹ́ ṣe exam, ó ń gbàdúrà lóòótọ́ bò kò kàwé. Ọlọ́run ò ní wá kó nǹkan sí lórí áfẹ́ẹ̀lì tó ń require kéèyàn jókòó, kéèyàn mọ nǹkan tó ń ṣe. Ní Nàìjíríà, a ní oore ọ̀fẹ́ kan. Oore ọ̀fẹ́ yẹn ni wípé Ọlọ́run ti gbàdúrà wa, ṣùgbọ́n àwa gangan àṣìṣe tọ́ àdẹ̀gbẹ́gbèsè tó mì ká lọ sórí òkè, lọ sórí ìsàlẹ̀, a ti lọ. Unfortunately, ẹ jẹ́ fún kinní kan. Tẹ́ bá dórí òkè lónìí, ẹ bá àwọn rep yẹn tó fẹ́ contest election náà ti lọ gbàdúrà. Kò dẹ̀ sí tẹ́ lọ ṣe ń bẹ̀ ju pé òfófó àti bí wọ́n ṣe kówó jẹ. We are praying, we are a praying nation, but gbogbo àdúrà tá à ń gbà, èmi gbàgbọ́ pé àgbégbèsè ó kú ká fi action kún. Kò dẹ̀ sí action tá a nílò ju pé ní àkọ́kọ́, màá fún ilé example. Mo mọ̀ pé a lè ṣe nǹkan tí mo sọ yìí o. Country kan wà, wọ́n sọ yìí pé owó school àwọn ọmọ wọn, bóyá Kashmir or something, wọ́n increase owó school ọmọ bí kan gbé láti 100 lọ sí 200. Ẹnìkan dẹ̀ sáná sí rẹ̀ lára níwájú government pé tẹ́ ẹ bá dàn nǹkan tẹ́ ẹ ṣe, ẹ kọ́kọ́ wọn tí ó ṣẹlẹ̀, ó dẹ̀ sun rẹ̀ níná. Kò sẹ́ni tó kọ́ gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n fi sáré dówó yẹn padà. I forgotten that country. Ìyẹn mo mọ̀ pé a lè ṣe níbí. Ẹlẹ́ẹ̀kejì ni pé ní China, Àwọn ministers wọn, ẹni tó wà fún minister for housing, ó ní káwọn tó parí ìjọba àwọn, òun máa kọ́ ilé 1,000. Ó kù ẹyọ ọ̀kan tí ó fi pé, ó dẹ̀ parẹ́ tó rópó ti promise pé tí ò bá pé òun ó para, ó dẹ̀ parẹ́. Àwọn orílẹ̀-èdè nù níbí yìí, máa fún ilé example kan.
Rádaràda làwọn yẹn ń ṣe é ṣe àpárá mi.
Tí ẹ bá lọ sí, tẹ bá wà nílé ìgbìmọ̀ asòfin lẹ́nu, ẹ jẹ́ fún yín nìkan náà ní UK, wọ́n sọ̀rọ̀ constituency ẹnìkan lọ́wọ́, ó wá pẹ́ kó tó débẹ̀. Ó wá ní pé ah, nítorí pé òun pẹ́, ọ̀rọ̀ lẹ́ńdẹ̀ ń sọ lọ́wọ́, ọ̀rọ̀ constituency, bí ayé àwọn èèyàn ó ṣe dáa ní constituency, ó wá síbẹ̀. Ó dẹ̀ resign. Ó ní àṣepọ̀ òun ìṣàṣojú dáadáa. You understand? Màá wá dákọ̀ ẹnìkan fún yín, Audu Ogbe lórúkọ rẹ̀, gbogbo yín lẹ mọ̀, mínísítà. Ìgbà tó jẹ́ minister of education l'under Shagari, wọ́n ṣe ní 1983, ó jẹ́ minister l'under Shagari. Ó wá, wọ́n gbàjọba lọ́wọ́ Shagari, that was December 31. Gbà tó padà wá, ìyàwó rẹ̀ òjò ó wọlé, ó ṣàfagídí ó wọlé. Ó wá díjọ́ kan, ó fẹ́ jáde, mọ́tò rẹ̀ ò ṣiṣẹ́. Ó lọ sí Nàìjíríà nítọ́lọ́ nígbà yẹn, kò wá rí ẹni tí ó bá ti mọ́tò. Wá pé àwọn ọmọ kéékèèké àdúgbò pé kán jọ̀, kán bá ń ti mọ́tò kó òun fi ráyè jáde. Ìyàwó ẹ̀ ló kọ́ ṣépè fún pé lórí burúkú ní bẹ́ẹ̀ ṣe rí o. Kò sí tí ò sọ sí tẹ́ pé àwọn ẹgbẹ́ ìtajọ lọ ṣe mínísítà, kì í ṣe ilé bàbá wọn ni wọ́n fẹ́ yàwó sí o, ilé bàbá ẹ̀ ló fẹ́ ń sí o. Kò tún ní mọ́tò, àwọn òríta ọ̀rọ̀ jẹ́ wọn òríta lẹ́jẹ̀. Ó ń gbé ọkọ ẹ̀ ṣépè nítorí pé kò kówó jẹ. Ṣé èso tọ́ fún yín? Ọwọ́ kan tó di national chairman PDP, gbogbo tó bá lẹ̀ lóko. So èyí tó túmọ̀ sí pé àti ìṣetán, we are not ready. Ìgbà míì wà ní Nàìjíríà, tẹ́ ẹ̀ bá torí ọmọ jalè, ẹ̀ torí ìyàwó jalè. Tóbìnrin bá jókòó tí ń lọ́rùn, èèyàn á jà á. Ní tó ṣẹlẹ̀ ni pé ìlú yìí gangan, àwa gan gbọ́dọ̀ fàfọ̀ mọ́ ara wa. Kì í ṣe gbogbo, permit me to say, nínú Bible, kìíní kan wà tán máa sọ nínú Bible. Tẹ́ bá ní pé Ọlọ́run ṣe báyìí, go and read Corinthians, Galatians. Bíbélì sọ pé purge yourself, ẹ̀yin gangan ẹ fọra yín mọ́ná. Tẹ́ bá kọ́ fọra yín mọ́ yíyá, Ọlọ́run ó wà wá, ẹ̀yin ó di vessel tí Ọlọ́run lè lò. So most times ní Nàìjíríà, àtojúbọ̀, ojú kòkòrò àti nǹkan tàjẹ́ kò jẹ́ ká lè sòtítọ́. So to me, àdúrà nìkan kọ́, ó kù ká gbé ìgbésẹ̀ tó yẹ ká gbé. Then another thing, wọ́n láwọn tó dáa wọ́n ń sá lọ fún kúrò nínú òṣèlú, ẹ̀rù ó bà wọ́n. Bàbá yìí ti sòótọ́ pé tẹ́ bá fẹ́ contest as councillor, ẹ gbọ́dọ̀ ní ₦5 million lọ́wọ́. Owó yẹn wọ́n pè fáwọn aráàlú ni. And I will cite an example. Tẹ́ bá lẹ poster lónìí, tẹ́ bá fẹ́ sòkò mọ́ lágboolé, ọ̀dọ̀ yín ni wọ́n wá. Kì í dẹ̀ ṣe pé yín náà lówó kankan bì kan. Mo ti ríbi tó lóṣèlú kan ti ti ìtìjú, ó fi kówó school ọmọ rẹ̀, ó kó fẹ́ nìyẹn. Ńgbà tó sọ pé òun fẹ́ ṣèkómọ, ọmọ ò ráyè lọ school. Ìgbà tán wọlé tán, wọ́n tún wá jókòó tì. Ó ń bí mí jọ́ kan, wọ́n ní ṣé ìgbà tí mo wọlé yìí, àwọn èyí ò mọ expect kí n kó wa o? Ó ní màá sá lọ fún wọn, màá lọ mọ náwó mi tí màá tó, torí wọ́n ti sọ mí dẹni ilẹ̀. Èyí náà ewúrú nǹkan bẹ́ẹ̀. So wọ́n ti táwa tán, tá a bá gbọ́n wípé kò ní ìdí ká mọ demand lọ́dọ̀ wọn, but let's tell them nǹkan tá a fẹ́ ni ẹ wá ṣe fún wa. Tó bá ṣe bẹ́ẹ̀, táwọn náà bá sọ̀rọ̀ bẹ́ẹ̀, mo believe pé a máa mókè. But to me, kì í ṣe pé àwọn èèyàn dáadáa sá lọ fóṣèlú o, kò sí owó tí wọ́n lò. Lónìí, àwọn cocaine pusher ló ń contest jù, àwọn tó ń ṣe yahoo yahoo ló ń contest jù. Gbogbo àwọn tó ń lọ ní tó ń ráyè lọ, ẹni tẹ́ ẹ bá ti rẹ́ni tó dá, àwọn ọmọ fi hàn ṣe senior special assistant, special assistant, pé orí ti yín pé ẹ lówó lọ ni, ẹ mọ̀ bọ̀, ẹ já gbà ẹ síbi iṣẹ́. So tí wọ́n ń lò wọ́n fún un, ohun tí tá a bá tó gbọ́n, ìgbà yẹn nǹkan yẹn máa dáa. Then the next person sọ̀rọ̀ kan tí mo like. Wọ́n ní pé school tí ká má lọ school abroad, káwọn ọmọ yìí ká máa lọ school bí ẹnìkan wà Nàìjíríà tó ṣe bẹ́ẹ̀, Lateef Jákàndé lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn ọmọ ìpa pátá, bọ́ọ̀sì gbòòrò náà ń wọ̀, school gbòòrò ni wọ́n dẹ̀ lọ. Kò kọ́ mẹ́ lọ síbi kankan. Uniform, aṣọ àparò táwọn ọmọ yìí ń wọ̀ yìí làwọn náà ń wọ̀. Tabarẹ́ni tó bá tún lè gbèrú gbèsè bẹ̀ tó mí, Nàìjíríà máa dà bọ́. Táwọn tá a ní lónìí, Manchester ni wọ́n ń kọ́ ọmọ lọ, àwọn private school náà ń kọ́ ọmọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ òbí ò dẹ̀ lágbára rẹ̀. Àwa rí àwọn tó lọ sí irú school. I went to a backyard secondary school. Ẹ lè imagine, community secondary school Ọba Àgùn. Nígbà tẹ́ ẹ bá rí uniform wọn kàn ẹ́ fi mí rẹ̀ nípa ibi tó yẹ ọ lọ lóòótọ́ ni. So kò sí nǹkan míì ju pé kò sí àwọn òbí ò lówó láti fi mọ́ ọmọ lọ síbi tó dáa. Tó bá ṣe pé àwọn ìjọba yìí náà bá lè wá sí public school everybody ń lọ ni, wọn bá tún bẹ̀ ṣe. But on a more serious note, ó dìgbà tá a bá tó sọ di òfin pé kán má lọ ṣe medical tourism mọ́ l'abroad, Kán mọ̀ mọ́ ọmọ lọ sí private school mọ́ ìgbà yẹn, bóyá Nàìjíríà bá dà. But the best opportunity so far ní bọ̀dá yẹn sọ, regionalism, kí kálukú dá dúró láàyè ara wọn, ká dẹ̀ weaken central. God bless you.
Ṣé wọ́n ló forí?
Bàbá ní kò kọ̀ wá o, a ò lè sọ, ó lè ká ẹni tó.
Àyín tẹ́ ń wò wá lórí StarTimes, nọ́mbà tẹ́ pè sí ní 09062010887, 09062010887. Tẹ́ ń wò wá lọ́wọ́ lórí tẹlifíṣàn wa, channel 144 lórí StarTimes, 09062010887.
Tí ò dákọ̀ yọ̀kọ̀, ó lè kọ́ ọmọlàkejì kó kọ́ ní sẹ́. Bàbá ní kò kọ̀ wá o, a ò lè sọ. Bàbá ní kò kọ̀ wá o, a ò lè sọ. Ó lè ká ẹni tó kàn.
Àwọn èèyàn yín tí wọ́n bá wà nílé tí wọ́n ẹ lè pé kí wọ́n gbá tán StarTimes tẹ́ bá ní nílé, káwọn náà máa gbọ́ wá. Ẹ máa bá a manage ẹ̀ lórí StarTimes bẹ́yẹn náà tí ó fi dé àwọn ibi tẹ́ ẹ fẹ́.
Wá o, a ò lè sọ. Bàbá ní kò kọ̀ wá o, a ò lè sọ.
Wọ́n mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ti torí àgídìgbò ra StarTimes.
Ó lè ká ẹni tó kàn wá láàfin ní. Ká má fi ohun tí ò dákọ̀ ọmọlàkejì kó kọ́ ní sẹ́.
Tí wọ́n bá ti níná. Comrade Fẹ́mi Babalọ́lá Ferota, wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ yán àwọn nǹkan kan, ó dẹ̀ jẹ́ kí omi tútù fẹ́ dà sáwọn èèyàn kan lọ́kàn. Tẹ́ ẹ mọ̀jú omi tútù ó dà sí yín lọ́kàn, ẹ kàn jẹ́ ń béèrè ni. Níjó ní wọ́n bẹ̀rẹ̀ sí gbéròyìn oríṣiríṣi pé ẹ bàbá Tinubu o, wọ́n lọ gbàtọ́jú l'abroad o, wọn ò lè dúró dáadáa o, ẹsẹ̀ wọn ṣe kinní kan o, wọ́n mú oríṣiríṣi fọ́tò wọ́n fi hàn. Wọ́n dẹ̀ object ẹ̀ ń gbà wọ́n dé pé kéèsè pọ́n lọ gbàtọ́jú, wọ́n sọ pé àwọn lọ gbàtọ́jú dìsín àbí. Àtíkù náà wọ́n lọ Dubai, wọ́n lò náà lọ gbàtọ́jú. Tí kan bá wá wọlé nù ẹ̀ méjèèjì sá mà, ibo wọn ò ti máa gbàtọ́jú? Ẹ́ ibi ẹ̀ ń lọ tẹ́lẹ̀ náà ni. Ẹ̀ sẹ́mi ní wàá wọlé àbẹ́mi contest? Sáwọn pé yóò dáa tá à ń sọ ohun, kì í ṣe pé òní dáa, ó lè mọ̀ jẹ́ generation yìí ni. Jésù kìíní ẹgbẹ́ pé Jésù ẹbí kẹ́ni ẹlẹ́ni ọbẹ̀ lẹ̀ tó ní wàá tọ́jọ́ Gálílì láti ẹ̀ pé ó ti dọ̀tún, ó ti dọ̀ọ́lá ní ìsinmi ìgbàdé bíi Father Christmas. Jésù náà yín ní tẹ̀sí. Inú ọ̀rọ̀ tẹ́ sọ sà, ìwádìí fi yé wa pé bí pásítọ̀ bá ti ń pẹ́ jù lórí pulpit lamẹ́ríkà, wọ́n jáde. Ní London, ní Germany, wọ́n jáde pé wàhálà ilé ìpọ̀ wọ́n bá tiẹ̀ lọ́nu. Àwọn ọmọ yín tó gbìyànjú lọ ìlú òyìnbó mélòó ilẹ̀ sí dùn láa bó ṣe dùn wọ́n là ń lé mọ́? Ọ sọ fún yín pé kò sí ẹ̀sìn bẹ́ẹ̀ ni, ibẹ̀ la sì ń sá lọ. A jẹ́ pé ẹ̀sìn ńkọ́lọ́jẹ́lu wọn dànù. Kódà Israeli, ẹ̀yìn Saudi Arabia, ẹ̀sìn kan ló tún lu yẹn ṣe, ètò ló tún lu yẹn ṣe àti ìbẹ̀rù Ọlọ́run àwọn tó ń darí wọn. Tí a bá wá ń sọ̀rọ̀ ìbẹ̀rù Ọlọ́run àwọn tó ń darí wọn, àwa tí wọ́n ń darí náà ń kọ́ o. Ṣé àwa gan dáa? Nígbà tí Ọlọ́run sọ wípé alórí tó le kókókó ló wọ́n mọ̀ yàn lé alórí tá a bá gbọ́rọ̀ sóun lẹ́nu. Àwọn olórí tí wọn ò ní bẹ̀rù Ọlọ́run kankan, àpẹẹrẹ burúkú sàkún Nàìjíríà. Ẹ sọ tí yín ò jẹ́.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Mo wo ìpìlẹ̀ ìlú yìí bó ṣe bẹ̀rẹ̀, ó mo fi mọ̀ pé Nàìjíríà sì lè padà dá. In the 60s and 70s, okay, tí Nàìjíríà sì ń dìde lẹ̀bọ̀, tí a experience oil boom, Àánú inú mi dùn ọ̀dọ̀ àwa báyìí àṣẹ̀ṣẹ̀ ń wáyé ní nígbà yẹn, but àwọn tí wọ́n ṣèjọba ń gbà yẹ, wọn ò ní àfojúsùn fúnra àsìkò yìí, because in the 60 and 70, mo lè rántí dáadáa tí mo gbọ́ tí mo sì kà wípé ọba Saudi ó wá ń gba treatment ní UCH.
Ṣé ti Ìbàdàn yìí?
Bẹ́ẹ̀ ni, tí kò bá rí bẹ́ẹ̀.
Tùfẹ́ àpà.
Bẹ́ẹ̀ ni, ọba Saudi, King of Saudi Arabia, ó wá ń gba treatment ní UCH.
Ọlọ́mọjà rírú ẹ̀ mọ́.
Kí lẹ sọ? Now, tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ gba tí General
Àwọn ti lọ. Ah. Ẹ jẹ́ jẹ́ àmọ́ àwọn omi sí ìta bá ń jẹ yìí.
Nígbà tí General Yakubu Gowon ń ṣèjọba,
À ń tún lẹ̀ dá àwọn ọmọ tí ń bọ̀ ni.
Wọ́n ń sọ wípé owó kì í ṣe problem Nàìjíríà, pé a ní excess money nígbà yẹn. Mo lè rántí 1980, a dollar to naira, it was 78 kobo.
Yes, kò èló wà ní lónìí?
1980 náà. Mo wá ń wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ àtẹ̀yìnwá, ibo la ti gbé ṣubú, láti nǹkan ti bàjẹ́, báwo ni nǹkan ṣe rí báyìí? Ìgbà tí wọ́n ṣèjọba ń gbà yẹ, kìí ṣe màlẹ́kà ló ṣèjọba o, èèyàn bíi tiwa náà ló ṣèjọba ń gbà yẹ. Ó túmọ̀ sí wípé ìlú kan ò lè yí padà tí àwọn èèyàn inú ò bá yí padà. Ní pàtàkì jùlọ, àwọn tó ń darí wa, àárín wa wọ́n ti ń jáde. Àwọn tí wọ́n discover oil ní 1960s and 70 and early 80 tí mo sọ yẹn lẹ́ẹ̀kan, ok, wọ́n ṣèjọba ń gbà yẹn pẹ̀lú ìlànà àti ipa tó yẹ pé kálukú ń di ẹ̀ka ẹ̀ka ọ̀dọ́ ẹ̀ mú. Ọrọ̀ ajé ìlú ìkálukú ń pín bó ṣe yẹ kó pín. Nigeria is an heterogeneous society tí a ní ẹ̀yà, èdè, àṣà ọ̀tọ̀ọ̀tọ̀, àjọra wa. Ohun tí ò jọra wọn, òun ni wọ́n dàpọ̀ tí wọ́n pè Nàìjíríà. Ibi tí nǹkan tí wọ́n wá rèé o, bọ́dà mi lẹ́ẹ̀kan sọ pé restructuring la nílò. In the First Republic tí àwọn Awólọ́wọ̀ ń ṣèjọba, kálukú region, Western Region ó dé Bendel State tá a bá rántí, ó wọ Delta State àti Edo State, including South West nígbà yìí.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Now.
À ń gbọ́ yín.
Nígbà yẹn, Kálukú control region ẹ̀ based on the leadership nígbà yẹn.
À ń sọ̀rọ̀ ajé ni.
Suddenly nìkan change, làwọn tó fẹ́ jàǹbá ìlú yìí wọ́n ráǹfààní àti jàǹbá ìlú yìí. Tí a bá wá ní pé Nàìjíríà tí ọba sẹ́dọ̀wọ́n gbajúmọ̀ níbẹ̀ bí kò lè dá mọ́ rárá, à ń tara wa ni o. Èmi ò ní faramọ́ pé kò lè dá mọ́ rárá, yóò sì yóò dá ṣe ju èmi mi yóò ṣe èmi ọmọ olú màá jẹ níbẹ̀.
Okay. We need to be practical. We need to be practical. Tí mò ń sọ ni pé àdúrà yàtọ̀ sí action. Ọmọlólú ṣàdúrà ni. Ní Saudi Arabia, wọ́n fi machine kan wá tó jẹ́ pé a drop nínú epo wọn tó bá kán lẹ̀ báyìí, wọ́n mọ ibi tó kán sí. Wọ́n ná billions of dollars lé lórí láti fi ṣe kinní yẹn. Wọ́n ní epo Saudi Arabia ò lè sọnù, gbogbo epo àwọn làwọn mọ ibi tó ń lọ. Ebi bẹ́ẹ̀ la ti ń lọ ṣe umura, àbí bẹ́ẹ̀ kọ́ la ti ń lọ gbàdúrà tọ́lọ́run gbà ẹ́ wò ṣe lọ ọmọ yí kàbàkà pé Ọlọ́run má jẹ́ epo wa sọnù. Kí wọ́n mọ̀ ebi bẹ́ẹ̀ là ń lọ, bẹ́ẹ̀ la ti ń lọ ṣàdúrà. Gbogbo àwọn olóṣèlú yìí náà kọ́ ni èyí tí ò sí bàbá ìtì rán yàn lọ Lọ́mọ bá ṣàdúrà kí n lè wọlé o. Àbí gbogbo ilẹ̀kùn tí wọ́n èsì kọ́ ni wọ́n sí fáwọn gómìnà àná kí wọ́n wọ ọbẹ̀, wọ́n lè bá wọlé ẹlẹ́ẹ̀kejì. Ẹ wọ́n wọ ọbẹ̀ náà, wọ́n wọlé. Àdúrà yàtọ̀ sí action. Ibi tá a ti lọ gbàdúrà yẹn, tá a ti lọ ṣàdúrà yẹn, tá a nígbà kọ́kọ́ àdúrà ń gbà ń bẹ̀, tó wá ṣe pé àdúrà ni ó ṣe gbogbo nǹkan ni. Tí Ọlọ́run bá ti gbàdúrà wa, ó pín ìgbìyànjú náà ń pè kádàrá náà. You struggle. Tí gbìyànjú yẹn tó bá wá, tí yẹn bá wá ń dàbí ọ̀lẹ, yóò wá gba kádàrá. Àdúrà yín, Ọlọ́run jẹ́ ó gbà lórí Nàìjíríà o. Ṣùgbọ́n ẹ já imagine Tinubu wọlé ọlọ́dún 8, ẹ fi kọ́jú orí yín o. Bí nǹkan ọ̀bá change tó ń lo trend Buhari lọ, ẹ fi kọ́jú orí yín kẹ́ obi tẹ́ wà o. Àtíkù wọlé ọlọ́dún 8, tí nǹkan ọ̀bá change tó ń lo trend Buhari lọ, ẹ fi kọ́jú orí yín, ẹ wo ibi tẹ́ wà o. Gbogbo àwọn tá a jọ dìbò yọ Buhari kọ́ la wà mọ́ o. Àwọn kan ti lọ o. Ọlọ́run pa àwọn kan, Buhari pa àwọn kan. Yes, Ọlọ́run ló pa wọ́n fáyìn. Ọlọ́run fi wọ́n ṣe, Ọlọ́run fi ṣe sábàbí, torí gbogbo àwọn adarí yẹn ni wọ́n jábọ̀ fọlọ́run. Tọmọ tiẹ̀ bá lè lọ gbà tọ́jú, ok, accident tí ò tó ètò ọmọ Buhari ní, wọ́n ti kú dànù lórí ọ̀kadà tó yẹ pé wọ́n lọ bí sẹ́ńtì wọn ni, kì í ṣe pé wọ́n jẹ wọ́n yóò tán, wọ́n fi bá bàǹkì ṣeré o. Ẹ wọ́n mọ hospital tí wọ́n gbọ́ ọmọ tiẹ̀ lọ nà ó. Àwọn tó kú lórí ọ̀kadà bẹ́ẹ̀, àwọn jábọ̀ fọlọ́run, torí irú hospital tí wọ́n ti tọ́jú ọmọ tiẹ̀, ohun ọ̀dàrú ẹ̀ lẹ́ǹbì, àwọn òsìrò owó gbàwọn èèyàn tí a lọ tọ́jú wọn bẹ̀ yẹn. Woman kan wà ń bẹ̀ yẹn, Èkó ni mo ti ní wọ́n gbé wá, ẹsẹ̀ rẹ̀ méjèèjì ló ti gé. Ẹ bá ń ti woman yẹn wá bí, ẹ ti wá bí Ògìdán, ẹ lọ ti woman yẹn wá. Ó jáde lọ níbi tó ti ń lọ, ó ti lọ. Daddy rẹ̀ ó yẹ kó wá gbé báyìí, ó yẹ kó wá gbé. Afẹ́ fún ₦1 million, afẹ́ kó lọ bẹ̀rẹ̀ business, adẹ̀fẹ́ kó ṣàlàyé fún lọ́ọ̀yà kámọ̀ bá ṣe dí pẹ̀lú àwọn tó pa, àwọn tó fẹ́ pàdánù. Ọkàn rí táwọn èèyàn ń sá, ohun àtọ̀rẹ́ rẹ̀ ló náà bá sá. Bó ṣe sá báyìí, the next tó máa rí ni pé kọ̀rọ̀ rẹ̀ mọ̀. Ìgbà tó máa jí, ọba rẹ̀ lábẹ́ container. Container ti mú ẹsẹ̀ yẹn, ó dẹ̀ lò 5 hours lábẹ́ container. Kàkà káwọn èèyàn yọ, wọ́n yọ fóònù jáde, wọ́n ń record. Èèyàn kan ló wá park mọ́tò, ló wá bẹ̀rẹ̀ sí ṣépè fún wọn lọ́lẹ́kọ̀ọ́ máwọn tó ń record yẹn, because traffic ti wà. Àwọn tó fẹ́ wá mú gan, tó fẹ́ wá yọ gan, wọn ráyè débẹ̀. Ìgbà wọn yọ, ẹsẹ̀ méjèèjì ti condemn àti apá kan, kò lè lọ ẹsẹ̀ méjèèjì àtapá kan mọ́. Ọkọ ẹni tó wá fi ọ̀kadà gbé ṣubú, ẹni tó wá ré container lé lórí, yóò tún wá lọ bá lọ hospital, yóò mọ sọ̀rọ̀ burúkú sí i pé ṣé lè mo ti wá bá ẹni bójú títì mo ti pa lọ́kẹ́ni ti ré bọ̀, ṣé kò lọ para àwọn torí pé ó ti dàbí irun báyìí ni. Wọ́n gé ẹsẹ̀ yẹn bí tán ni o. Ó dẹ̀ bí ọmọ mẹ́rin, single mother dẹ̀ ni kó tó di pé ń tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Fine, kò lè rí ìdájọ́ òdodo gbà lórílẹ̀‐èdè tí ò sí ìdájọ́ òdodo, torí pé ó nídìí owó gan kó tó rí ìdájọ́ òdodo. You don't get it? Kó tó rí ìdájọ́ òdodo, ó nídìí owó, kò rówó gba lọ́ọ̀yà. Àwọn ọlọ́pàá wọ́n ti rubbish matter. Orílẹ̀-èdè yìí yẹn lẹ ní kí àdúrà ò tètè gbà. Ṣé inú Ọlọ́run máa ń dùn síbi tí wọ́n bá ti ń yan aláìní jẹ ni? Sáyé Buhari ló bẹ̀rẹ̀ ni, kò bẹ̀rẹ̀ láyé Ọbásanjọ́ àbí? Ẹ mọ̀ gbà tá a ti ń bá bọ̀ bẹ́ẹ̀. Ṣebí kò lè change, a rò pé yóò change iná fi yan Buhari. Ìwà wa ò change now, ìwà yẹn ò change, kíní yẹn náà ò change. Kálukú kan yan kálukú jẹ níbi tó ti lọ opportunity ni. Ibi tí kálukú rí báyìí, onímíkra Bẹ́ẹ̀ bá fẹ́ repo ní ìsìn, tẹ́ gbé mọ́tò yín délé epo, tẹ́ fẹ́ repo, tẹ́ bá ní 250 ní, tẹ́ bá ń complain, omi kan pé kúrò lọ́nà. Reason ni kí wọ́n fẹ́ repo yẹn by all means, kó lè bá a mọ́ gbé ní times four iye tó yẹ kó gbé gangan, kó capitalize on that. So we are saying government, government, government. Adẹ̀ ní Nàìjíríà ọ̀dà níbẹ̀ àṣẹ jókòó ń bí kó ní kálukú máa wò fúnra rẹ̀ lẹ́nu géètì bẹ́ẹ̀ tí wọ́n ti máa dá yín lóòótẹ́ bá wá rórí Yọmí. A lot of politics is going on there, a lot of politics. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà yàn jẹ́ ń bẹ̀, wọ́n dẹ̀ sunkún wá bí wọ́n torí pé yàn wọ́n jẹ́ ń ta ni wọ́n sì tún yàn wọ́n jẹ lẹ́nu géètì Oríyọmí. Nàìjíríà, ẹni yẹn wá torí pé wọ́n lórí Yọmí ṣe dáadáa, wọ́n fẹ́ bórí Yọmí ṣiṣẹ́, ṣùgbọ́n gbà tó ń débẹ̀, ó ti gbàgbé tí ẹ lórí Yọmí ń ṣe. Òun wá ń ṣe contrary tó ń tẹ́ lórí Yọmí ń ṣe lẹ́nu géètì Oríyọmí kó lè bá a make owó. Ẹ wá jẹ́ àforíyọmí wéjọba Nàìjíríà. Oríyọmí rèé, ó fẹ́ ṣe dáadáa bí ẹ ti yàn mí sípò bọ̀. Mo ní ministers, mo láwọn tẹ́ rí, mo lẹ́sẹ̀, mo láwọn tẹ́ rí. Kẹ́ ẹ tó rí mi, kẹ́ ẹ tó rí mọ́gàjí gan, wọ́n ti gba yín fẹ́ kú lẹ́nu ọ̀nà. Can you imagine? Ẹ mọ̀ gbọ́, ẹ̀ẹ́dẹ̀ ẹ̀tún jà yín tán. Mọ́gàjí tún ní kìí sórí Yọmí o, torí pé wọ́n fẹ́ gba nọ́mbà mọ́gàjí. Ẹni yẹn níṣòro ni o, kẹ́ni yẹn ó lè rórí Yọmí. Ó mọ̀ pé tóun bá ti rí mọ́gàjí àbọ̀kọ lóyún, ó rórí Yọmí. Ó wá ń bẹ̀ wọ́n kán fún un ní nọ́mbà mọ́gàjí. Wọ́n gba ₦10,000 lọ́wọ́ ẹni yẹn kán lè bá fún ní nọ́mbà mọ́gàjí. Wọ́n tún gba 10,000 kán lè fún nọ́mbà Oríyọmí láti Kírè, nọ́mbà mọ́ nọ́mbà ọkọ̀ olóyún láti Kírè. Wọ́n ti rórí Yọmí o. Ó àní ẹgbẹ́ yẹn sórí Nàìjíríà. Ìgbà tí bàbá wa Abdulaziz Àríṣekọ́lá Àlàó tán wà láyé, mo mọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sunkún débẹ̀. Bàbá yẹn fún 1 million, 1 million tí bàbá release yẹn, bóyá 100,000 ló ń tọ̀ wọ́n rí gbà. Na so for the so-called politicians. Ṣèyí Mákindé ṣe kínní kan, àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀dá. Buhari ò ṣe kínní kan, àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀dá. Mo rántí ọjọ́ kan tí gbà tí ogun èmi àti olóògbé Ajímọ̀bí tó le, tí mo jáde lórí rédíò, tí mo ń nàka sí kan nínú àwọn tí wọ́n ń bá gómìnà ṣiṣẹ́ pé gómìnà gan ọ̀báàdì àwọn tó sọ̀rọ̀ àǹdí ẹ̀ gan lẹ́hàn náà. Ah, ẹni yẹn ti fojú ẹ̀ rí. It's true. Ẹ wo èmi náà ṣe example. So ìjọ wo ni Nàìjíríà ó dáa? Ṣé kó dáa wa ọ̀rọ̀ ẹnu lásán ni, àbí à ń wù níwà, à ń ṣe ní ìṣe? The next person, àti mú méjì bí méjì bí, àbí àbẹ́wò kọ̀ọ̀kan la mú. Ẹ mọ̀ wọ́rí, ẹ̀yin lẹ lè ní o, ẹ̀yin lẹ lè ní o. Màmá Bólúbọ̀, ẹ kàn má jẹ́ àpọ̀ ká mọ̀ gé pépèpé kó lè kárí. Màmá Bólúbọ̀, ṣé ẹ rántí Màmá Bólúbọ̀?
Kí Oríyọmí Hamzat.
Láti Peters.
Bẹ́ẹ̀ ni.
Àdúrà wo wọ́n máa ṣe fún mi?
Mo kí Oríyọmí Hamzat.
Ògòdè.
Ògòdè.
Ẹ̀mí pín, kò ní jẹ́ tiẹ̀. Àmì o.
Ìtọ́lọ́run pín ní Oríyọmí, ọ̀tá ò ní fàátú.
Àmì.
Mo kí yín gan bí tẹ́ ẹ bá ṣẹ́ dé, bó tẹ̀ jẹ́ pé ó tójọ́ 3 tá a ríra last.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n mo yin Ọlọ́run lógo pé mo rí yín lè ní. Mo kí gbogbo ilé o, á jèrè ọmọ o, àní dààmú o, wọn àní fẹ́ jẹ́ wá dìbò, wọn àní fi tọmọ wa gbogbo ilé wa mọ̀ ní fi dìbò. Ṣe rí Nàìjíríà, àfògànná ti kẹ́rù àfògiri. Bẹ́ẹ̀ ní Nàìjíríà, àfògànná ó kó ẹrù àfògiri. Ṣe rí ọkọ̀ Nàìjíríà tá a wọ̀ yìí, ọkọ̀ ní afọ́jú ló wa mọ́tò, ló wa mọ́tò Nàìjíríà ní bèbè òye tèmi. Ṣé wá rí kọ̀ǹdọ́tọ̀, ó wá jẹ́ odi, èrò inú mọ́tò wá jẹ́ arọ. Bẹ́ẹ̀ ni nígbà tí arọ wá fẹ́ bọ́ọ̀lẹ̀ pásẹ́njà, odi ní kó sanwó, kọ̀ǹdọ́tọ̀ ó lòun ò sanwó. Ó wá ku ẹ̀ṣẹ́, ó ku kọ̀ǹdọ́tọ̀ ìyẹn odi, ó kú lẹ́sẹ̀, odi wá bọ́ọ̀lù, ó wá dákú.
Ẹ jọ, gbogbo gbìmọ̀, ṣé níjọ́ tá a pe odi, ṣé ó gbọ́ abèrè tàṣẹ́gbà tó wá dákú?
Àdìtí.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ Nàìjíríà rí.
Àwọn abólúbọ̀ ìtúndé o, I don't understand.
Arọ ni pásẹ́njà.
Arọ ni passenger.
Odi ni kọ̀ǹdọ́tọ̀.
Odi àtàdìtí.
Arọ wa kọ̀, kò sanwó, ó wá kú lẹ́sẹ̀, odi wá dákú. Ṣé níjọ́ tí odi gan tí ò dákú, ṣé ó ṣe é jí? Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Ṣe rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá a fojú sùn yìí, ẹn tá àánú ẹ̀ ṣe mí jù ní bàbá èmi ló kàn, toríjọ́ tèmi ti dáyé, tó bá kú oṣù 3 tá a máa dìbò, epo máa wà, oúnjẹ á wà, ọkàn á balẹ̀. Wọ́n kàn tẹ́gí fúngùn pé òun ló kàn, òun ló kàn. Àwọn bàbá màálù wọ́n tẹ́gí fúngùn ni, torí tó bá gbọ́n láàánú ẹ̀ ni a ti rò pé bó ṣe rí sìn náà báyìí láṣẹ rí ìgbà tiẹ̀ ńgbà tí ò ṣe po. Nígbà tí mò ń bọ̀, mo rìn làjì ọ̀nà, mo wọ mọ́tò ńlàjì ọ̀nà ni nígbà tó wọ́n jù.
Ok, ẹ ń rò pé wọ́n mọ̀ọ́mọ̀ ṣe fún bàbá ni.
Wọ́n máa ma tẹ́gí fúngùn.
Káyọ̀ lè bá àkórìíra ẹgbẹ́ tí wọ́n ti jáde.
Oṣù 3 báyìí, ẹ rí i pé epo máa wà, oúnjẹ gbogbo kan ló máa wà. Ẹ wò ó sì kò sépo. Ókè, èmi tí mi ò ro oúnjẹ jẹ báyìí, ṣé màá wá fẹsẹ̀ rìn màá wá gbé inú fìfo lọ níjọ́ ìdìbò tí ò sépo, tí bẹ́ẹ̀ bá jìnnà? So wọ́n tẹ wọ́n tó bá jẹ́ pé mi làwọn yẹ kán lọ sinmi, wọ́n mọ̀ ọ́n mọ̀ ni, torí pé kí ni àlè ti bí eléyìí bẹ̀rẹ̀ ìyẹn bẹ́ẹ̀. Àdúrà wo gbà Nàìjíríà? Ṣé ẹ rí, ọ̀rọ̀ wa ti kọjá àdúrà. Ṣé ẹ rí Kùránì àti ìyẹn jẹ àti condemn Bíbélì ní tèmi. Tán bá fẹ́ búra fún wọn látòrí president downward, kán rọmi sí ìbọn. Bẹ́ẹ̀ ni kí wọ́n rọmi sí ìbọn Ògúnládé, kẹ́ wá fún wọn mú. Lóòótọ́ o, ìlú lẹni kí n lọ ṣiṣẹ́ fún, màá ṣe bẹ́ẹ̀. Wàá ṣe àbá wàá ṣe, ṣé wàá gbá ọmọ Nàìjíríà lójú? Mi ò ní gba lójú. Ó yá, ẹgbẹ́ Ògúnládé wá, ẹ̀rọ mi sí, ẹ fún wọn kán mú. Mo fi Ọlọ́run ṣẹlẹ̀ rí, wọn ní kówó wa jẹ, torí Báìbù tẹ̀ ń wò yìí àti purọ́. Ẹni tó pààyàn ní Ọlọ́run á gbé Báìbù, ẹni tó pààyàn á gbé Kùránì, tí ò dẹ̀ sí kankan bẹ̀. Nítorí náà, bó ṣe rí nìyẹn. Ohun tá a máa tó bá lè ṣe tán lè gbà wálẹ̀, ká máa rọ mí sínú ìbọn, ẹgbẹ́ fún wọn mú. Ẹ rí i pé wọn ní ṣèké. Tó bá ṣèké, wọn lè pọ́jọ́ 7 kí wọ́n tó ta tẹ́rù ń pa. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun.
Oya, from this side. Mama Bolu boy.
Salamu aleykum.
Wa alaikum salam.
Mo kí gbogbo lé o, Ọlọ́run jẹ́ ó bàjẹ́. Mo kí kọ́mìrì Ọmọlólú, Ọlọ́run máa wà pẹ̀lú. Mo kí brother Fẹ́mi Ọbàkùn. Orúkọ tèmi ni Abdul Fatai látọjọ́. Ẹ jọ̀ọ́, ṣe rí èyí tí èmi fẹ́ dá sí ń bẹ̀ ni pé àkọ́kọ́ náà, èmi nígbà ọkùn máa dà.
Ẹgbẹ́ sẹ́nu sẹ́, ẹgbẹ́ kìíní yẹn sẹ́nu.
Èmi nígbàgbọ́ pé ó máa dáa. Ìdí tèmi fi gbà pé ó máa dáa ni pé ẹ jẹ́ ká kọ́kọ́ ti bí wò ó. Tá a bá wo bí ọdún sẹ́yìn, a mọ̀ pé a lè nírú ìjọba tó ń bẹ lọ́yọ̀ọ́ State. Àkọ́kọ́ ní tá a bá dẹ̀ tún wo bí ọdún sẹ́yìn, a gbà pa a lè nírú rédíò báyìí, torí ìdí ni pé àpẹẹrẹ ni rédíò yìí jẹ́ fún wa. Tá a bá wá wo àdúgbò tẹ́nì kọ̀ọ̀kan wà, tí yàn jẹ́ díẹ̀ bá fẹ́ wá, wọ́n fi ń kọrin ní ìsìn, wọ́n sọ pé ah, wo ọlọ́gbó ọlọ́gbó orúkọ ẹni kọ́kọ́rọ́ alátẹ. Ẹlòmíì gan, ìbẹ̀rù yẹn yóò jẹ́ kó padà wà láìta láì tí wọ́n fi lẹ́lẹ̀ sí láìla wà ní olóòsoko. Ẹ bàbá kan ó talẹ̀ sá lédè kúkúrú, ilẹ̀ yẹn wá di wàhálà láàrin wọn. Ọkùnrin yẹn wá jáde ní ọjọ́ yẹn, ó wá ní wọ́n ti talẹ̀ fún ibi tí wọ́n mú dé, ó ti sanwó, ti san half. Nígbà tí ó wà lọ san balance, wọ́n wá mú wọ inú igbó lọ. Ó wá ní à owó tó ń san ibi ni tẹ̀sí. Ó sàmúyàwó ẹ̀ lẹ́yìn. Ó ní báwọn ṣe dé bá ìyàwó ń bu ẹkún ni pé ah, ṣébí ni ó ti mọ wá látọ̀jọ́ àbí láti Bódìjà wá mọ tajà. Ó wá ní the next ni pé bàbá, ẹ bá mi kówó mi. Bàbá wa fún ní owó, bàbá dá owó tó kọ́kọ́ kó lẹ̀ nínú owó tó kó balance, bàbá fún lówó yẹn padà. Ó kù 150 tí ó gbà. Bàbá wa ní bàbá wa pè ní dọ́ọ̀nì fọ̀lá dọ́là fún ìjọ tó wá lọ. Ó ní inú òjò, òjò ẹ̀ ń ṣe wí ní ó ní bó ṣe kì máa sí mọ́lẹ̀ nù. Ó sà ká bàbá mọ́lé bí kí bàbá sọ pé òun wà lọ́yọ̀ọ́. Nígbà tó ká bàbá mọ́lé, bàbá wa ní ẹ wò ó, ọmọ yẹn wá dọ́dọ̀. Ó ní bàbá, ẹ wò mí dáadáa, ṣe lójó bó ṣe pa mí? Ó ní wàhálà, ó ní òsín kankan tó ń ṣe, wọn ó bẹ lọ́n fún yín nínú oṣù Ramadan. Ó ní lẹ́yìn ìgbà yẹn, ó ní ìtókù ni pé ọ̀dọ̀ Oríyọmí lókù tó ń mọ ẹjọ́ yín lọ.
Ó ní wàhálà bàbá bá pé máa bọ́ ọmọ mi, ọmọ mi, ọmọ mi jẹ́ sọ̀rọ̀. Ó lóò dá wọn lóhùn. Ó ní bàbá ó ní bó ṣe délé báyìí ní kọ́ bàbá wọlé pé tó bá ti di lọ́la yọjú sí mi. Ó ní jọ́ kejì tó ń dó ẹ̀ báyìí ní bàbá kó balance fóun. Látàrí kíni? Látàrí pé àkọ́kọ́ a ti ní àkọ́kọ́ Oríyọmí jẹ́ olùgbèjà. Tá a bá wá ríru rédíò bẹ́ẹ̀ mẹ́ta mẹ́rin ní lọ́yọ̀ọ́ State tàbí kí n sọ pé ní ilẹ̀ Yorùbá yìí, wà láìta lẹ́sàn-án bíi àwọn èèyàn mọ̀ bẹ̀rù láti ṣèkà. Number one nìyẹn. Number two ó ní pé ṣe rí àdúrà tá a bá ń ṣe, mo rí pé ní àná bí wàhálà yẹn ṣe pọ̀ tó, tá a pé sí títì tá à ń sọ mọ́tò pé àwọn ní 300, àwọn èèyàn wá takú, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì bóyá 300 ló ń ná àwọn náà, báwo ló ń ṣe fẹ́ ṣe? Ibi tá a bá ti wá sọ pé àwọn ló bukú tán bàjọba jẹ́, wọ́n ṣe kinní kan, àwọn onígbàálẹ̀, àwọn gbàwo, àwọn èèyàn sọ pé ẹ̀ta lámọ̀ tí ó sì ṣe dáadáa nu wọn. Àní àdúrà wa ni ẹjẹ́ àmọ́ ṣe káàdẹ̀ ṣe kíni, káàdẹ̀ make sure pa àdìbò. Mo wá rí i pé wọ́n ní ẹ̀yin àgbàlẹ̀ sọ pé tí ẹ̀gún bá ti débi sùn, ó ṣe tán láti yọ. Mo wá rí i pé ìnira yìí ti pọ̀ jù. Àdúrà yìí gan Ọlọ́run wa gbàdúrà wa látàrí voters card a bá ní, ìyẹn ó mú wa láti bọ́ kúrò nínú ìgbèkùn yìí. Mo ló jẹ́ nígbà wọn pé wàláì Nàìjíríà ó dáa. Number two rẹ̀ wá ni pé ṣé wá rí tí màmá wa sọ lẹ́ẹ̀kan pé wọ́n fẹ́ ṣe ohun ète fún bàbá wa èmi ló kàn. Wọn òun ète kankan fún bàbá wa èmi ló kàn o. Wàláì àwọn ohun ète kankan fún wọn, nítorí pé ntẹ̀mí rí gẹ́gẹ́ bí ẹni pé àbòsí ló bò wọ́n o. Ọjọ́ kìíní àná 2015, bàbá ẹ̀ Jonathan ó lóun ò yọ subsidy mọ́, àbí wọ́n yọ subsidy? Bàbá wa èmi ló kàn, àwọn ni wọ́n lead kínní ní Èkó. Wọ́n ṣe rally, wọ́n jáde, wọ́n ṣe ojú ẹ̀, wọ́n bà ojú ẹ̀ jẹ́, gbogbo wọn fọ́n síta. Àní Jonathan ò dá kínní kan ò le wọn. Bàbá ní òsì tí ń jẹ́ subsidy yìí, bàbá wa Tinubu èmi ló kàn, èmi kàn ní ká mọ́ làmọ́lẹ̀, bàbá wa èmi ló kàn, alẹ́ wọn lọ. By the time tí adé àdìbò àwọn débẹ̀, àwọn ní ọ̀nà subsidy mọ́. Ìjọ tí wọ́n yọ subsidy, wọ́n sọ pé àwọn ti yọ gbogbo subsidy, epo kù wá ó pé di ₦150. Àgbà bẹ́ẹ̀. Ẹ wá wò láti gbà ẹ̀ tá a ti ń bá bọ̀ títí dìsìn, kò wá síjọ́ kan tá a rí gbádùn nínú ìjọba tó ń bẹ níta yìí. Ẹ wá sọ pé wọn òun ète fún wọn o. Bàbá èmi ló kàn dẹ̀ ní ẹ wo ṣẹ́ẹ́rì tí ń dùn mí fáwọn ọmọ Yorùbá ni pé ṣé mọ̀ nìṣó Tí ń dùn mí fáwọn ọmọ Yorùbá ni pé wà láìtàlẹ́ sọ àti ìmọ̀ ibi tá à ń lọ.
Ẹ tó.
Àwa dúró lórí pé a gbé ẹ̀yà dání, ẹ̀yà kan la fẹ́ lò. Wà láìtàlẹ́ sọ ń bilẹ̀ lẹ̀ sí bàbá wa, bàbá tá a fẹ́ lò yìí ṣe bí àwọn kan, àwọn kàbá kan tó ń bẹ nínú ìjọba ẹ̀ náà mú gbàkejì fún wọn. Àdẹ̀mọ́ bí tí gbàkejì ti wà náà, àmọ́ bí tó ti wá, àmọ́ tí ń ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ̀kejì wá ni pé bàbá wa lọ bí program mẹ́ta, bàbá sì sọ̀rọ̀ sọ. Ẹ fẹ́ sọ mí pé sẹ́ memory bàbá gbé ìjọba tó fẹ́ lọ ṣe. Wọ́n wá sọ, bàbá sọ pé àwọn fẹ́ lọ jókòó ẹ̀ sẹ́wọ̀n lọ́mọ gbá bọ́ọ̀lù ní ọ̀rọ̀ bọ́ọ̀lù kọ́. Buhari wá sọ kíní kan fún wa o. Ó ní ọjọ́ orí ó ní ò jẹ́ kó mọ tó ń lè ṣe mọ́. Ẹ wá sọ fún mi, bàbá Buhari débẹ̀, Amẹ́ríkà lẹ́nu, Amẹ́ríkà lọ́la, àwọn olùgbà tọ́jú bí bàbá wa.
London ni o, London ni, ẹ má parọ́ mọ́ wọn o, London ni o.
London, wọ́n wà lọ́mọ gbà tọ́jú, wọn lọ́mọ gbà rẹ̀. Tí bàbá wa náà bá wá débẹ̀, yóò wá di pé wọ́n máa lọ gbà tọ́jú, wọn lọ tọ́jú. Àwọn ará bíta wa sọ pé ká mọ̀ lọ sọ́dọ̀ wọn, ìjọba wa padà bọ́ sọ́dọ̀ wọn. Bọ́lá bá fẹ́ padà bọ́ sí. Ẹ wo, ẹ má jà tara wa, àwa ni ẹja mọ tá à ń ṣe Yorùbá. Èmi ló kàn, ọmọ wa ní ẹja gbé yẹn tí Ọlọ́run ní tí ó bàjẹ́ o. Ẹni tí ó débẹ̀ tí ó ṣe dáadáa, ọlọ́ba wa gbé débẹ̀ o.
Ẹ dúró kẹ́ ẹ tó lọ, ẹgbẹ́ òṣèlú wo lẹ́ ń ṣe?
Èmi ò sí ẹgbẹ́ òṣèlú, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí tó máa sọ pé kí n sọ pé ẹgbẹ́ òṣèlú wo ni mo nífẹ̀ẹ́ sí, kò kọjá PDP, látàrí gómìnà wa Ṣèyí Mákindé, toró ṣe dáadáa pọ̀. Ṣé wá rí ẹ wá ṣe program kan bí, ẹ má bínú, ẹ foríjì mi o, níjọ́ Saturday ẹ wá ń ṣe program, ẹgbẹ́ ẹnìkan wá. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ̀rọ̀, mo wá rí i pé comment, àwọn èèyàn comment, àwọn èèyàn comment dáadáa nípa ẹnìyẹn tí ò bá mi yé. Àwa rí i pé púpọ̀ nínú àwọn tí ń bọ̀ pẹ̀lú gómìnà yìí, wọ́n ti rí àwòkọ́ṣe dáadáa látara gómìnà. Ẹ jẹ́ ká wo sà, 2000 ayé Ajímọ̀bí ẹ ní free movement bẹ́ẹ̀ bàbá. Ayé Ṣèyí Mákindé, Ọlọ́run gbé yín pẹ̀lú Ṣèyí Mákindé, ẹ dé pẹ̀lú free movement. Gbogbo ariwo tá a bá wá ń pa látara ìnira tá a bá ní látọ̀dọ̀ yín, gómìnà ń gbọ́, ó wá ń jẹ́ kí ìtura díẹ̀díẹ̀ kó mọ bá wa nílùú. Nítorí díẹ̀ yìí, ẹgbẹ́ tèmi lọ́wọ́lọ́wọ́ báyìí, ìṣẹ́gbẹ́ ní wọ́ọ̀dù kankan ni, àmọ́ ẹgbẹ́ tí mò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ tó yẹ pé wọ́n jẹ́ mí nípò gbogbo bomi kò kọjá PDP.
Tí ò dákọ̀ yọ̀kọ̀, ó lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́. Tàbá ní kò kàn wá o, a ò lè sọ. Tàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́.
Ẹ gbọ́ o, ẹ̀yin sọ tí ń sìn o. Tẹ́nìkan náà bá jáde tó jẹ́ APC tó sọ tiẹ̀, ẹ mọ́ fapá jánu o.
Tàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o làbí ní. Ó lè kẹ́ni tó kàn wá làbí ní. Ká má fi.
Bí Labour Party náà bá jáde tó sọ tiẹ̀, ẹ mọ́ fapá jánu o.
Ó lè kẹ́ni tó kàn wá o làbí ní. Ó lè kẹ́ni tó kàn wá làbí ní. Ká má fi ohun tí ò dákọ̀ yọ̀kan. Ó lè kọ́ ọmọlàkejì tó kàn ní sẹ́.
Ah, epo tí ò sí òun ló jẹ́ kí ibi ó tún dínkù díẹ̀ lónìí. Ah, ìbá ti gbẹ̀sẹ̀, ṣùgbọ́n ó tún wá jọ mí lójú pẹ̀lú àìsí epo náà. Ẹ tún wò bẹ́ẹ̀ tún ṣe wá, ẹ tún fẹsẹ̀ rìn. Kábíyèsí Ọlọ́run, ọ̀rọ̀ Nàìjíríà àjọ jẹ́ni láṣẹ Ọlọ́run, àjọ jẹ́ni láṣẹ Ọlọ́run. Olóṣèlú tó bá wà ń bí ó lè sọ̀rọ̀ tí ẹ bá ṣe candidate. Kí candidate tó sọ̀rọ̀ ń bí àbí ká tó fi candidate hàn, ó gbọ́dọ̀ sanwó sí àpò iléeṣẹ́ wa, àbí bẹ́ẹ̀ kọ́? Tó tá a bá ní candidate tó wà ń bí, wọ́n wá wo bó ṣe ń lọ ni, wọ́n wá mọ̀ bọ́yá, wọ́n wá wò bọ́yá ẹ̀yin èèyàn ṣe tán lóòótọ́ àbẹ́ ẹ̀ ṣe tán. Ẹ ṣe tán àbẹ́ ẹ̀ ṣe tán. Ìta bá fẹnu kò ní sókàn wáyìí yóò hàn ní jọ́ọ̀bù àbí ò ní hàn? Ṣébi abala ń lọ là ń lọ. Ayé àwọn èèyàn sọ̀rọ̀. Ṣé ẹ ní káàdì ìdìbò? Ṣé ẹ dìbò? Á bọ́ta á dìbò. Ok. Ok, mo fẹ́ bí ní nǹkan kan. Ọkùnrin tó wá láti Lágelú níjó ní tó wá bá wa sọ̀rọ̀ yẹn, tó wá bá wa sọ̀rọ̀ lórí sókè wa ń bì, ṣé ẹ rántí ẹ̀? Agbákin tó ẹ gbádùn ẹ̀ àbí? Àti rẹ̀ ní omi láti Lágelú o. Tó wá ṣe pò náà ni ó lóun tó ń padà bọ̀. Ó lóun tó ń padà bọ̀. Àti rẹ̀ lómi o. Ẹ àti ẹ Àgbákin ni ọwọ́ àti wà lórí rédíò. Ẹ jẹ́ kí a máa fi tó yín létí. Ẹ tó kàn wá yìí, pé èèyàn bá jáde ń bẹ̀ tó ṣàlàyé tó fẹ́ ṣe fún aráàlú, ó ju kéèyàn ọ bọ́ sókè mọ̀pó kọ́ mọ̀ sọ tó ń fẹ́ ṣe lọ. Nọ́mbà one ni pé èrò tó pé sókè mọ̀pó, mo wá jó wà ń bẹ̀, mo wá wòran wà ń bẹ̀, tó yẹ pé gbogbo tí wọ́n ń sọ wọn ò ní gbọ́. Tẹ́ ẹ bá sì lọ sókè mọ̀pó tí rédíò ọba fi gbé, owó ńlá ni wọ́n lágbà lọ́wọ́ yín fún live broadcast. Live broadcast táwa ń ṣe yìí àti bá yín kó èèyàn jọ. Olóṣèlú tó bá wá láǹfààní àti wá bí, á wàá gbé microphone lé lọ́wọ́, yóò wá sọ ohun tóun ó ṣe fáwọn èèyàn, yóò wá sọ̀dí tí ó fi yẹ kí wọ́n ó dìbò fóun bí Àgbà Akin bó ṣe ṣe. Àwọn tí Àgbà Akin fúnra rẹ̀ pè wá, ó ní òun sì fẹ́ padà wá bí, ṣùgbọ́n Ọlọ́run ṣàánú wa ní o, ayé le o. Wọ́n rí i pé ibi tágbà Akin ti mú ó le díẹ̀, wọ́n wá fẹ́ rí Àgbà Akin lẹ́fàṣẹ́, wọn ò jókòó Àgbà Akin ó jáde lọ́dọ̀ INEC mọ́ o. Torí ẹ̀ ni ò tí ì jẹ́ kẹ́ ẹ rí Àgbà Akin padà ń bì í. Ìyẹn ló ń bá lọ lọ́wọ́, tó kù ẹ̀ bá ti jáde yóò padà wá.
Ṣùgbọ́n tí ó bá padà wá, àti ìlẹ́nì kankan fún yín Lágelú o. Kí ni mo sọ? Akínyẹlé Lágelú rep, àti ìlẹ́nì kankan fún yín o. Ẹni tó bá ṣe tán tó nílò bò yín yóò wá bíi, yóò wá sọ̀rọ̀ bíi. Ẹ ti gbọ́, ẹ jẹ́ àmọ́ bẹ́tò lọ. Ẹ yẹ mọ́ bàbá, ẹ fún microphone.
Mo kí gbogbo ìjókòó. Yóò
Bàbá, kí yín o.
Èmi ni Yísà Ọláníyàn látọjọ́. Gbogbo ohun tí oníkálukú ń wí rere náà ni, kò síbi ń bẹ̀.
Ẹ bá ń gbé sẹ́nu díẹ̀ sà.
Nísìn, òfin tí wọ́n wá ń sọ yìí tá à ń sọ̀rọ̀ lé lórí àwọn tí gbogbo àwọn tó bá fẹ́ wà ní ipò ìní gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún ní gbogbo tó bá jẹ mọ́ nǹkan tí mo fi búra, ìní gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ fún, torí wípé inú la rí àrínú èkó ẹnìkankan, ojú la rí àríkó ẹnìkankan. Gbogbo àwọn tí wọ́n wá ń wá bí wọ́n ṣe ń wá yìí mọ̀ ń wá ni àìtí mọ̀ wá wọn mọ́ nínú ṣe wọn láfi mọ̀ wọ́n, inú ọ̀rọ̀ wọn láfi dá wọn lẹ́jọ́, àmọ́ àìtí rí wọn o. Inú wọn la fẹ́ rí báyìí àti tí ń bẹ nù wọn àti tí ń bẹ lóko nínú odò òkun nù wọn fọ́mọ Yorùbá àti fún gbogbo ìlú Ọ̀yọ́ State àti gbogbo orílẹ̀-èdè Nàìjíríà.
Wọ́n sọ fún wa.
Ntẹ́ wá ní lọ́kàn tẹ́ fẹ́ ṣe fún àfẹ́ mọ̀, ntáwa náà ní lọ́kàn àwa fẹ́ sọ fún yín. Tọ́lọ́ bá ní kẹ́ ẹ lè débẹ̀, bóyá ẹ lè mú lò, bóyá ẹ sì ní lè mú lò, ó kú ọ̀wọ́ yín. Àmọ́ tá a bá débẹ̀ o, ẹ wo òlù dáadáa. Bàbá yìí lódodo iná fi rí iléeṣẹ́ gbé kalẹ̀. Mọ́lẹ́nì kò ní wà kó fi òdodo gbé nǹkan kalẹ̀ kó dàrú mọ́ lọ́wọ́. Bí bàbá yìí ò bá ní òdodo, iléeṣẹ́ yìí ó ti dàrú. Àwọn tó kó rọra ni ìwọ, àwọn wo ni wọ́n fẹ́ kó rọra lónìí? Àwọn wo ni ìwọ fẹ́ ṣiṣẹ́ àtẹ̀gùn rẹ wọ ibi tó fẹ́ wọ̀? Àwọn wo ló fẹ́ pèlè èèyàn tí ó tẹ̀lé ọ lẹ́yìn? Àwọn wo ló fẹ́ pèlè èèyàn tí ó gbọ́ débi ọ̀ ń lọ? Àwọn wo ló fẹ́ pèlè èèyàn tí ó sọ fún ọ wípé èèyàn rè ni ọ́, èèyàn lé aṣọ èèyàn? Àwa ara wa rèé ńlá dúró yìí. Kí la dúró fún? Àfẹ́ rere Nàìjíríà. Àwọn ìlú kan nínú òfin tó sì yẹ kó wọ ọbẹ̀ ìníbò ni mo ṣe wá máa yọjú sí wa.
Bí wọ́n sì wá máa yọjú sí wa.
Bí mo ṣe wá máa yọjú sí wa, bá a bá lè rí pírẹsidẹ́ǹtì ẹgbẹ́ wọn lórí ìjókòó, kó náà wá bá wa sọ ohun tó bá fẹ́. Ibi gangan ni ìtumọ̀ Yorùbá, ibi gangan ni ìtumọ̀ Nàìjíríà níta fẹ́ nù.
Ẹ pàtẹ́wọ́ fún bàbá.
Ká má fi ohun tí ò dàpọ̀ yọ̀kan, ó lè kọ́ ọmọlàkejì kó kàn ní sẹ́. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ ẹni tó kàn.
Ok, ó di mélòó tá a mú bí? Ó di mẹ́rin, à mẹ́ta. Ó di mélòó ń bí? Méjì. Ẹlẹ́kẹta kún máa bọ̀. Mo wò ó pé lágbára Ọlọ́run yẹ ká gbàlejò olóṣèlú tó bá ṣe tán láti bá yín sọ̀rọ̀ lónìí. Ẹni ó bá nídìbò yín yóò bá yín sọ̀rọ̀. Litmus test là ń ṣe yìí. Olóṣèlú tó bá wá bá yín sọ̀rọ̀ ń bí, kó lọ sí ìgboro kó tó kú òun bí, kó máa wo tí ó ṣẹlẹ̀, kó máa wo pò tó wà tẹ́lẹ̀ lọ́wọ́ aráàlú, kó máa wo pò tó kù tí ó wà. Yọ mọ̀ pé iye owó tá a bá gbà lọ́hùn abùn ni. Olóṣèlú kan bá wá dé yìí tó mu omi wa tó lòun wá ṣe participant tó observer tó mu omi mi tán tí wọ́n á sọ observer. Lómi tó ti mu tán tó wá lòun ò mu mọ́. Àga tẹ́ ẹ jókòó ńkọ́, owó kí mi rà ṣé ẹ ṣe tán?
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Bàbá ní kò
Kí ọmọ mú báírò kiri àti ìwé látẹ̀ẹ̀kan.
kàn wá o,
Ẹ bá ti mú omi mi ṣe é omi ìbọn nu.
Ẹ́ omi ìkìyà kìíní ó búra nù.
Bá ní kókó wá o, a ò lè sọ. Bàbá ní kókó wá o, a ò lè sọ.
Ọyá àfà, ẹja gbọ́ látọ̀dọ̀ yín.
Tọ́ a kí gbogbo wa pátá, ọlọ́ọ̀bá yóò jẹ́ kí á jèrè Nàìjíríà.
Àmín.
Ó sì kí Aláàjì Oríyọmí, ọlọ́ọ̀bá yóò jẹ́ kí ẹ máa tẹ̀síwájú. Ẹ ní sọ́tán lára àwọn nǹkan tí ẹ ti sọ síwájú tí Nàìjíríà ọba dáa, ara àwọn nǹkan tí ó mú dáa ẹ ti sọ lẹ́ẹ̀kan ni pé á kíyèsí ara wa, àtọ̀dọ̀ wa náà Nàìjíríà ó ti dáa. Èmi tí mo dó níwájú yín, òṣìṣẹ́ dráìvà ni mí, mikra ni mò ń wà. Mo á máa ń wòye sáwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀, torí pé tẹ́ ẹ bá lọ báyìí, ọ̀tọ̀ ni nǹkan tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ bá tún ń bọ̀, nǹkan mìíràn lẹ́tùn bá padà. Látara àwọn àìgbọràn wa, ìwà ọwọ́ wa. Ẹ bá ń sọ fẹ́ni tó fẹ́ wọkọ̀ pé ìní chẹ́ńjì o, ìní chẹ́ńjì o, wọ́n sì fagídí gbọ́, wọ́n sì wọlé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tẹ́ bá débi tẹ́ ń lọ tán yín, sẹ́mi fún ọ lọ́wọ́ ni sójú wa 1,500 yìí ó ti pọ̀ jù láti fún ọ ni. Ṣé ẹ gbọ́ àwọn lágídí alákatakítí ẹ̀sìn ní kíníkà àáfàá ti ń sọ nǹkan fún ọ kó o tó wọlé tó o gbọ́.
kó o tó wọlé, Ọmọ tó wà lápò òun.
Ọmọ tó wà lápò rẹ, ọmọ tó wà lápò òun gbà nǹkan báyìí kó ń bá fèsì, kó ń bá di ìpèníjà lára àwọn méjèèjì tó o gbọ́, àtàwọn nǹkan mi, àtàwọn nǹkan mi.
Ẹlòmíì ò fẹ́ sanwó rárá ni.
Àti bẹ́ẹ̀ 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 náà ni.
Ò fẹ́ sanwó ni.
Tí mo bá àdúgbò mi láti ọ̀nà Lálùpọ̀n ni mò ń gbé, èmi ò gbèrò kọjá ₦200 tí mo bá ń lọ lé, gẹ́gẹ́ bí àwọn nǹkan ìsọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Ẹlòmíràn máa lo opportunity láti academy ń bí wọ́n ń gbé Lálùpọ̀n ní ₦500 bá dọ́wọ́ alẹ́. Tẹ́mi bá sì ń lọ, ń gbé kọjá ₦200 rí. Ẹ sá mú change ₦200 lọ́wọ́. Lára àwọn nǹkan tó yẹ pé àtọ̀dọ̀ ara wa láti máa ṣe kínni láti ṣe àtúnṣe yẹn. Bí mo ṣe wà yìí, mo jẹ́ olórí ẹgbẹ́ láwọn àwùjọ kan, àtúnwá dá ẹ̀ka ẹgbẹ́ mi lẹ̀. So akọ̀wé mo jẹ́ mi mọ̀ wá ẹ̀bẹ̀ mi ta dálẹ̀ wọn ni alága wa ní pé mi máa jẹ olórí ń bẹ̀. Mo dà, èmi ò expect ògbélé tí mò ń ṣe yìí tẹ́ tó ń fi mí ṣe yìí. Wàhálà ni olórí ẹgbẹ́ tí wọ́n fẹ́ ṣe ètò ìjòdòdó ń bẹ̀ tí èso kí wọ́n fẹ́ ṣe mọ̀ dàrú. Wọ́n jọ mí lójú lónìí pé àwọn olórí wa, ìbẹ̀rù Ọlọ́run ó ti kọ́kọ́ kò ní gbogbo tí wọ́n ń ṣe. Ìbẹ̀rù Ọlọ́run ni ló ba gbogbo tí ń ṣẹlẹ̀ nílùú yìí. Tí ìbẹ̀rù Ọlọ́run bá ti wà lọ́kàn wa, bàbá tún òfin ṣe, òfin tá a ní gangan, tí ìbẹ̀rù Ọlọ́run bá ti ń bẹ pẹ̀lú òfin tá a ní, wàhálà yìí kọ́ lọ bó ṣe yẹ kọ́ lọ. Ẹgbọ́n nǹkan tẹ́nìkan sọ lẹ́ẹ̀kan, ó ní iléèwé tí àwọn ọmọ wa ń lọ, táwọn ọmọ tí wọ́n náà bá ti lè máa lọ iléèwé o, ilé ìwòsàn táwọn àwa ń lò, táwọn ọmọ tí wọ́n náà bá ti lè máa lọ ilé ìwòsàn, nǹkan ọ̀dà wọ́n lè mọ nǹkan tí kí ní ń ṣẹlẹ̀ láàrin inú ìlú nígbà wọn bá ti ń lo nǹkan tó yẹ pé làwọn aráàlú náà ń lò, làwọn náà ń lò. Irú Adéọ̀yọ́ nísìn, ọmọ tí mo bí last bímọ sí hospital government rí, ó tó bí 6 years nísìn. Mò ń pe àǹtí gbogbo àwọn tí ń pè rí pé mo bímọ, tó yẹ pé abímọ wọn máa ń sọ abímọ o. Ntójú mi rí ní hospital Adéọ̀yọ́ yìí, kéèyàn máa dá a lé ní fún wàhálà, fún owó níná, fún wàhálà, fún owó níná, tó jẹ́ kí tí n bá sì lo private gan, níjọ́ tí wọ́n bá bá bímọ báyìí, wọ́n kàn kọ́ bíìlì fún mi ní iye báyìí lówó rẹ o. Ṣùgbọ́n kó tó di pé àbímọ gan, tá a lò bí 7 days, owó tí mo ti kọ́kọ́ ná, tí n bá dé láàárọ̀ ní ti bá list lẹ̀, tí n bá dé lọ́sàn ní ti bá list lẹ̀, tí n bá dé alẹ́ ń parí, tí n bá dé ọjọ́ kejì, the same thing. Ẹ̀dẹ̀ lọ́fẹ̀ẹ́ nípa àwọn ògbówó.
Tẹ́ bá padà sí gan-an, ó ju private lọ.
Kódà ọ̀tá ń sí mo ṣe wà yìí, daddy mi ò sí Nàìjíríà, wọ́n wá bá wa sọdún lé. Kódà inú kan tiẹ̀ ń bí wọn nípa "Ah, ìlú ṣe rí báyìí, ìlú yìí kò tiẹ̀ dọ́mọdé bàbá ibi tó wà bí sí wọn ni wọ́n ní ìlú àwọn ni kò sí ná, kò sí kankan títí ọ̀dà mọ́ jìyàn gbé wọ́n ṣe ah, nǹkan yìí kan ti wọ́n jù, ó ṣe rí báyìí." So ìbẹ̀rù Ọlọ́run kò sí kankan. Tí ìbẹ̀rù Ọlọ́run bá lè wà lọ́kàn gbogbo wa.
Ìgbà wo náà wàá sọdún? Ṣé wọ́n ti dé báyìí ni?
Wọ́n ṣẹ̀ padà lọ bí 2 weeks ago ni.
Ah, kí wọ́n tún padà wá lọ́sẹ̀ tí ń bọ̀.
Kò tí ì lé 2 weeks ago.
Ìbẹ̀rù Ọlọ́run ọkọ̀ ṣe pàtàkì. Ìbẹ̀rù Ọlọ́run tẹ̀yìn ń lò ní bí ẹgbọ́n tẹ̀ ń sọ àwọn nǹkan tẹ̀yìn rí gbọ́ nípa iléeṣẹ́ yín, táwọn tí wọ́n tún ń bá yín ṣiṣẹ́, táwọn náà tó ń dánwò ńlẹ̀ sọ lẹ́ẹ̀kan o. Tí ẹ bá ṣe kẹ́ ẹ bá ń fohùn léde, tẹ́ ẹ bá ń ké, yóò ti burú jù bá ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ní ìwà táyọ̀ ò sì ní mọ̀ bẹ́ẹ̀ ṣe wà wàhálà. Àìmọ́ mo ti fẹ́ jà, àìmọ́ ìgbà mo ti fẹ́ jà nu ọkọ̀ nítorí yín. Wọ́n ní, "Ah, ẹni yìí ẹ̀jẹ̀ Oríyọmí ni ọ̀jẹ̀ rí tí màá múra gidi." Níjọ́ kan náà lálùpẹ̀ mi àtẹ̀kẹ́ fẹ́ jà ní alẹ́. Wọ́n ní ìgbà ìdìbò Ọ̀ṣun tí gómìnà ṣẹ̀ṣẹ̀ wọlé yìí, Oríyọmí lọ kíní ń gbà Ọ̀ṣun, òun náà ń gbowó ń pa kíní kan, owó kíní ń gbà sọ. Oríyọmí ọ̀lọ́jọ́ ìdìbò ìjọ tí wọ́n dìbò.
Ẹgbẹ́ bó wá jẹ́ pé tó jáde mọ́lẹ̀ lẹ́gbẹ́ rẹ̀ ni.
So ọ̀sán
Ó wá ń dùn sẹ́mi mo bá rọ̀ọ̀sùn dìbò.
Àjọ fà àjọ jàmbí nìsín.
Ebe mi ń tú àṣírí wọn mọ̀ bá àdìbò gbé ni.
Òdodo ó ti sọnù. Wọ́n sá máa ń kálukú ọ̀rẹ́ tábà ti dédé àti fi ìwà tí ọ̀dà lára tèmi, lára ti yín, lára tó kálukú àti pátì wàhálà ìlú ọ̀dà. Ẹ wo àpèjú ẹni sí gómìnà wa ní Ọ̀yọ́ State nísìn, wàhálà ilẹ̀ àti inú mi máa ń dùn pẹ̀lú gómìnà tó lọ́n fún wa.
Christian mọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀sìn kan eléyìí, ọ̀rọ̀ ẹ̀yà kọ́, kéèyàn ṣe dáadáa fún wa nìkan tá a nídìí. Ṣùgbọ́n nǹkan máa dùn mí ká ní nǹkan tí mo lè rí gómìnà wọ́n ní wọ́n ni àwọn tí wọ́n kó rọra wọn ò ṣe dáadáa. Tí wọ́n bá ń ṣe nǹkan kan lọ́nbì kan, tí wọ́n bá ń ṣe ẹlẹ́wọ̀ àwọn bọ́jẹ̀tì tí wọ́n ń gbé káàkiri tí wọ́n ń ṣe ẹ̀rọ tó gbé fún ẹ̀rọ owó street light ọ̀nà lódó, ibì kan tàn, ibì kan ò ní tàn. Ẹ bá nìkan ló wà ń ti àjẹ.
Ẹ bá gbé kínní ẹnu dáadáa mọ́ láìkí tẹ̀ sọ.
Ẹnìkan ló wà ń ti àjẹ tí kò rí iná rí ni. Wọ́n sì gómìnà sì ṣètò tó yẹ kó ṣe, ètò tó yẹ kó ṣe lórí kan yẹn, wọ́n ti ṣe.
Ìjẹ́ sì fi ń kéde ìjọba wọn, iná yẹn wà ń bẹ̀.
Iná wọn lára ara ń tẹ́ fi kéde ṣé irú tó wáyé kírun nǹkan yẹn kọ́ mọ ní àkùdé yọ tán bì kan, kò ní tán bì kan, nǹkan mi kò tàn ní tàn rárá. Sáwọn tí wọ́n ń ṣètò kí ni sí wọn ọ̀kọ́jà ń bẹ̀ sí wọn ò rí ni tẹ́ fi mọ̀ pé kíní yìí ìcháàjì yẹn lèmi wá, wọ́n sì bí tọ́jà àdìjọ́ gbé dàlùkì àmọ́ wọ́n padà bí wọn náà léèrè níbi tí wọ́n yàn wọ́n sí. Tí wọ́n padà ń bú gómìnà pa nǹkan yẹn, wọ́n padà gbóná jáde pé ìwọ lọ wà ń cháàjì kínní. Nínú àsìn Islam, nígbà tí Sayyidina Umaru ṣe olórí tí wọ́n fi ń bu láàrin inú ìlú tó kiri káàkiri, tó wá rí pa ebi ń pa àwọn èèyàn, tó rí tó verify fúnra rẹ̀, ó padà pé ẹni tó wà ń tajà pé oúnjẹ tí mo gbé fún kẹ́ gbé fáwọn èèyàn ńkọ́? So ó ti gbábọ̀ míì lọ. Bí ṣe ń ṣẹlẹ̀ nu, bí ṣe ń ṣẹlẹ̀ nu ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń bá wọn gbọ́ra ìwé ìpa kí ni yóò rí báyìí, àwọn tó gómìnà náà máa lọ bẹ̀ káàkiri fúnra rẹ̀ ni.
Ọ̀nà mélòó ni ó lọ?
Tọ́lẹ̀ jẹ́ ọ̀nà mi ló sì lọ ibi tí gómìnà lọ fún oṣù 2 lónìí, ó ti wà ńlẹ̀. Ibòmíì tí ó expect pé wọ́n lọ tó tún wọlé lójijì, tó jẹ́ pàjáwìrì, tí ó tún lọ mọ́ èmi, ó ti wà. Ìwọ tí wọ́n fi sí ibi báyìí, ó yẹ kó o ṣe kí ni, kó o ṣe dáadáa. Tó tá a bá ti máa ṣe bẹ́ẹ̀, bí ó ṣe máa rí náà nìyẹn. Náà ló ń ṣẹlẹ̀ láàrin ìlú wa. Kọ́lọ́ńdà kó ṣàánú wa.
Ẹ ṣeun púpọ̀. Kò sọ́ba tí ọ̀dà ó lè jẹ́jọ́yè burúkú, bó ṣe jọba àlù, bó ṣe tí ìkọ̀rọ̀ yàrá, àwọn aráàlú ló lágbára jù níjọba.
Bàbá ní kò kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o làbí ní. Ó lè kẹ́ni tó kàn wá làbí ní. Ká máa fi ohun tí ò dákọ̀ yọ̀kọ̀. Ó lè kàn.
Ah, ẹ ti dé. Ah, wọn ò mọ̀ gbé wọlé.
Kàn wá o, a ò lè sọ. Ó lè kẹ́ni tó kàn wá o làbí.
Kẹ́ẹ̀sì mọ́ wo kọ́mìrì bẹ́ẹ̀ bá lọ́lá ọba àgùndà.
Kejì tó kàn ní sẹ́.
Ẹ dákun, ọba àgùndà, ọba àgùnkọ́, àwọn ọkùnrin wọ́n sì dúró ń bẹ̀ wọn o. Ọba àgùn, kí ni ẹ lọ ṣe ń bẹ̀ yẹn? Dìde kúrò lórí.